Someone could speak to your life and your life could turn around for bad. Ọ̀rọ̀ o, ọ̀rọ̀ o, ọ̀rọ̀ gidi ni kẹsàn-án sáyé mi o. Ọ̀rọ̀ la fi dá ayé, la fi dá ọ̀run o. Ọ̀rọ̀ la fi dá ayé, ọ̀rọ̀ la fi dá ayé o. La fi dá ọ̀run o. Ságbọ́lọ́hùn ọ̀rọ̀ kan sínú ayé mi. Ságbọ́lọ́hùn ọ̀rọ̀ kan sínú ayé mi. Kiri bá ti ṣe, kí rọ́nà gbégbá o. Kọ̀nà mi ó là ó, kí gbogbo ẹgbẹ́ bá mi pé. Ọ̀rọ̀ la fi dá ayé, la fi dá ọ̀run o. Gbọ́lọ́hùn kan, ọ̀rọ̀ la fi dá ayé, gbọ́lọ́hùn kan, la fi dá ọ̀run o. Ọ̀rọ̀ ni sàgbọ́lọ́hùn ọ̀rọ̀ la fi dá ayé, la fi dá ọ̀run o. Do you know the gravity of power in the tongue? Oh, oh, eh, eh, eh. Do you know the gravity of power in the tongue? Never you underrate the power in the tongues. Never you underrate the power of words. 'Cause someone could speak to your life and your life will turn around for good. And someone could speak to your life and your life could turn around for bad. Ọ̀rọ̀ o, ọ̀rọ̀ o, ọ̀rọ̀ gidi ni kẹsàn-án sáyé mi o. Ọ̀rọ̀ la fi dá ayé, la fi dá ọ̀run o. Ọ̀rọ̀ la fi dá ayé, ọ̀rọ̀ la fi dá ayé o. La fi dá ọ̀run o. Ságbọ́lọ́hùn ọ̀rọ̀ kan sínú ayé mi. Ságbọ́lọ́hùn ọ̀rọ̀ kan sínú ayé mi. Kiri bá ti ṣe, kí rọ́nà gbégbá o. Kọ̀nà mi ó là ó, kí gbogbo ẹgbẹ́ bá mi pé. Ọ̀rọ̀ la fi dá ayé.
Padà ń bì báyìí.
Á jẹ́ kí n gbé dọ́dọ̀ yín náà.
Báwo rí tó bá tẹ̀lé mi ń sìn, kí ló fẹ́ kí Nkechi máa sọ tó bá rí ẹ lóòtẹ́ẹ̀l?
Ẹ̀hẹ́, tí Nkechi bá rí mi ńkọ́, kí ni ẹ̀mí?
Ṣé ó fẹ́ sọ pé mi ò rí ìwà àti Dásọ́lá àti Kíkẹ́ lọ́mọ?
Ah, ah. Nígbà tó rí mi pẹ̀lú Kíkẹ́ lọ́mọ àti Dasọ́lá ńkọ́, ṣé wọ́n sọ fẹ́ pé mo jẹ àwọn lówó ni? Wo jọ torí Ọlọ́run. Bí mo ṣe wà, mo láì kán máa kaṣọ sí mi lọ́rùn, kán máa ka bàtà sí mi lẹ́sẹ̀, mi láì kán máa kó obìnrin sí mi lọ́rùn, ṣó ti gbọ́? Ah, èwo ni kinní gan? Ṣaṣẹ́wó ní ráìvà ni. Jẹ́ ń gbé dọ́dọ̀ yín náà.
Báwo rí?
Ẹ̀hẹ́, báwo ló ṣe máa jẹ́ ń sìn? Àárọ̀ la ń kọ́.
Ọ̀la.
Ẹ̀ láàárọ̀ la.
Ẹ kò sí problem.
Ẹ̀hẹ́, ó ti yẹ. Ṣùgbọ́n tó bá ti dàárọ̀ la yẹn, o kàn tún lè wà pẹ̀lú ọ̀rẹ́ kan, ó ti yẹ ń sìn. Tẹ bá ti ń bọ̀, ó ti yẹ. Ọmọ pé mi like two some gan, ó ti yẹ. Àti pé mo tún like home, ó ti yẹ. Àwẹ̀ yẹn mi like rárá rárá. Ṣùgbọ́n gbọ́dọ̀ yín yẹn bẹ́ẹ̀ ṣe máa ń lélẹ̀ tẹ máa ń jẹ́ yẹn kó máa ṣe kàmì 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 kọ́ ló ẹ má dẹ̀ lọ gbé nǹkan tí ò yẹ kó gbé, ó ti yẹ ń sìn.
Bọ̀ máa rò bí pé tí bá wá lọ́la pé iye tó fún mi lénìí ni màá gbà lọ́la o.
Ìyẹn kéré, má bẹ́ẹ̀ fi bẹ́ńbẹ́ sí i, ó ti gbọ́. Ẹ̀hẹ́n, ṣó o gbà bẹ́ẹ̀. Má worry, má worry, ó ti gbọ́, ó ṣé gan. Bye bye.
Ah, Dọlápọ̀ say, ah, mo really bad. You really surprised me.
Ṣẹ́yìn mọ̀ pé ẹja jẹjẹ lọ níbo ni? Ájúra wa lọ kì í ṣọ̀wọ̀ ìjàkadì torí ẹ̀gan lówó wa ṣe yàtọ̀ síra wọn.
Oh, I see. No wonder. Ah, ah, owó náà tó bá jẹ́ bẹ́ẹ̀ gbá yẹn, ó sì jẹ́ kí kúkú ta tán sọ́dọ̀ ẹ̀, kíkú takú tiẹ̀ ká fi ṣe ọrùn oṣù làpá lọ kú sí.
Ìyẹn gan ni ò lè possible. Ẹ wo, ẹ fún mi ní ìṣẹ́jú díẹ̀ fẹ́ bọ́ lọ́hùn sọ̀rọ̀.
Dọlápọ̀, mo fẹ́ béèrè ọ̀kan lọ́wọ́ ẹ̀. Kí ni ìtumọ̀ prayer tó máa ń ṣe after tí a bá jọ ṣe fàájì tán? Kí ló túmọ̀ sí?
Honorable, ẹ jọ̀ọ́ ẹ fún mi lóògùn tí màá lọ.
Ó ní sọ fún mi nìyẹn. Anyway, tó bá insist kúrò sọ fún mi, má bínú, don't worry. Yeah. This is 10,000 naira. Má bínú sí mi. Hmm? I'm manager.
Ah, no problem. Thank you very much.
Okay. Kí ló rí lè ṣẹlẹ̀? Dọ́lápọ̀, prayer, olóṣó.
Ó likely kó jẹ́ pé àgbà wòlíì bàbá ẹ̀ máa gbẹ́jẹ́. This is surprising.
Tire o, I tire o. See person just sit down for here since, dey look like mumu.
I don tire sef and I wan pay my school fees.
No be you, I need money pass this Nigeria sef. I need money like anything.
This market dull today o, ah, and I no like am.
How far now? Wetin happen?
I just dey o. Anything for your boy?
I dey o. This one wey you just small like that, hey, come this way, come dey hala us.
Na God now. Wetin dey happen? Three of una, you and your friends, how you dey go?
So dey look you so you get money, sha, this thing be dey.
Wetin una dey talk? Wetin?
Guy, na this guy dey come here, he say he wan do some, he wan do all of us together.
Eh? Three of una.
How much you fit drop?
Name una price, how much?
500K.
For wetin?
For this thing. This thing.
All this thing wey una carry, wetin una carry?
Iṣẹ́ ti dé ọmọ aláṣẹ jẹ o, òwò ní ọmọ aláṣẹ là o. Àlàyé tí mò ń sọ̀rọ̀ fún ẹ lẹ́ǹkan nìyí. Àwọn eléyìí ta lẹ́nu, wọ́n ṣẹ̀ dé ní ẹrù wà ńlẹ̀ o. Wọ́n di wa gidi ni o. So bá mi arrange àwọn ọmọ tó thick wọ́n yìí fẹ́.
Ok, èmi gan tiẹ̀ ti rí pẹ́rù wà ńlẹ̀. Ẹ wá mọ nǹkan, ilé ikú lẹ dé yìí o, kò dẹ̀ síbẹ̀ ṣe máa délé ikú tẹ̀ ní borí. Ah, ah, báwo lẹ ṣe fẹ́ sí? Ṣé pupa ni àbí dúdú? Kúkúrú ni àbí gíga? Àbí ọ̀rọ̀ bọ̀? Àbí èyí tó tiẹ̀ lẹ́pa bíi tèmi?
Baby, má ti sọ̀rọ̀ jù. Lẹ́kan, ah, oh, disappoint me.
Àlàyé mo sọ fún ẹ.
I trust you. Ẹ Flaky. Ẹ sórí bóyá sọ yẹn bẹ́ẹ̀ náà lórí. Ẹrù wà ńlẹ̀.
Ṣé wàá rí bí gbogbo wa ṣe wà yìí? A kì í ṣe cheap girls o. Tẹ bá wọ ọwọ́ ọ̀tún, to the right, to the right, ẹ máa rá àwọn tó jẹ́ pé cheap ni wọ́n bá wá. Ọbẹ̀ tó dùn, owó ló pa ni.
Sórí èmi náà ò kì í ṣe kò ṣọ̀fẹ́. Ṣe bí ilẹ̀ ni mo ti rí, èmi náà ti rí bí ẹnu ọkọ ṣe máa rí ẹnu ọkọ ní láti ẹ́. But ó mọ nǹkan tó ṣẹlẹ̀. Èmi àtàwọn pàdé mi kan la fẹ́ ṣe nǹkan kan. So mo wá rò pé kí n arrange àwọn girls wọn. A máa need to be 10 babes o. Torí mo ní ọ̀rẹ́ kan, Bùrè Báyọ̀.
Báyọ̀, mo mọ Báyọ̀, mo mọ Báyọ̀. Very bad boy.
Bọ́ èmi.
10 girls nílẹ̀ ẹlẹ́m̀bí báyìí fẹ́ jù bẹ́ẹ̀ lọ. Bí how many days?
Tó bá ti pẹ́ ju ọjọ́ 2 náà ni ó pẹ́ jù nìyẹn.
Ah, well, let's see how it goes. Ẹ mú fún ọjọ́ kan, one night, ẹ mú 350 wá.
Màmí ló ń pè mí.
Hello, Dọ́lápọ̀.
Hello, màmí.
Mọ́mì Bíọ́dún ló ń sọ̀rọ̀.
Mọ́mì Bíọ́dún, kí ló ṣẹlẹ̀?
Bí mi ṣe ń jáde lọ́sìn, mo ní kí n yọ̀dọ̀ mọ́mì kí n wà láfíà wọn. Ikọ́ yẹn tún pọ̀ sí gan-an ní pàápàá.
Báwo lára wọn sìn?
Ikọ́ yẹn pọ̀ ju ti tẹ́lẹ̀ lọ. Àwọn kan ló ní kí n pè é sìn pé kò máa bọ̀ ó lé sìn sìn sìn.
Ókè, bá mi dúró tí wọ́n mú bọ̀ ń sìn.
Ẹ ok, mo ti gbọ́. Ẹ ń bolo wà gan sìn?
Mo wà ń bí iṣẹ́, máa join ní very soon.
Ok, gbé báìkì jọ kó máa bọ̀, má pẹ́.
Ok, ẹ ṣé.
Dọ́lápọ̀, kí ló ṣẹlẹ̀?
Wo ilé náà ti pè mí sí wọn lára mo sí mi ò yá, mo fẹ́ máa lọ, mi nílé meet up mọ́.
Báwo ló fi ń sọ̀rọ̀ báyìí? Ẹ Dọ́lápọ̀ àbí kí lorúkọ ẹ̀? Ọmọ yìí pé bí mo ṣe kọ́kọ́ dé bíbá ìwọ ni first person tí mo kọ́kọ́ rí.
Ẹ wo, next time maybe, ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Ah, má jẹ́ kó jẹ́ next time. Ah, jẹ́ kó jó ni náà bá sọ̀rọ̀ náà.
Ẹ wo, ọ̀rọ̀ ìyá ni, ẹ jẹ́ kó sáré lọ, ẹ má worry.
Ẹ wẹ́ tábà ròdàn á máa gbèsè bọ̀, ìwọ ṣáà wà nílẹ̀.
Máa replace ẹ.
Ok, ẹ bíbí má yìí sọ̀rọ̀. Gba ilé. Torí ó yẹ kéèyàn máa ṣètùtù nítorí ọ̀la. I understand. Gba owó ilé tó fi ra nǹkan fún mọ́mì.
Ó kì í ṣe gan ni, ó flaky.
Ó ní tí lọ gbẹ́rù ẹ̀, tètè lọ gbẹ́rù nílé o.
Do you know the gravity of power in the tongue? Oh, oh, eh, eh, eh. Do you know the gravity
Mọ́mì Dọ́lápọ̀, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́ mà. Ah, ẹ pẹ̀lẹ́ yìí. Ṣé kí n bá yín gbómi?
Never you underrate the power of words. Someone could speak to your life.
Ṣé ti rí nǹkan tí mo sọ? Ẹ wo, torí Ọlọ́run, jẹ́jẹ́ mi ni mo jókòó. Ìwọ dẹ̀ ló fa gbogbo ẹ̀. Because ìràwọ̀ tí ò tí tó mí lò tí wèrè kan máa wá tó máa jí ló ń bẹ̀. Ẹ ṣé ẹ notice nǹkan tó ṣẹlẹ̀ ń sìn?
Kí ló ṣẹlẹ̀? Mi ò sí ní table yín, so mi ò mọ anything.
Ó rí pé àwọn guys tó wá, wọ́n dẹ̀ dúró, wọ́n bá mi sọ̀rọ̀, á dẹ̀ negotiate lọ́wọ́. Wọn ti gba iye tí mo bá wọn san. They just came in, a ṣe ń sọ̀rọ̀. Ọ̀rẹ́ ẹ̀ dẹ̀ receive call, ó dẹ̀ sọ pé òun ń lọ. Ó mọ nǹkan tó ṣẹlẹ̀. One of the guys dẹ̀ ka ₦15,000.
Ó dẹ̀ kó fún just like that, ó dẹ̀ lọ. Ah, ẹ wá o, ṣé ní ìràwọ̀ tí mò ń lò yìí kò tí ì tó mí lò, mò ń yọ lónìí o. Kó lórí burúkú kan máa wá kó wá máa bá mi jíjẹ àbí kó máa pin lò kó lè wọ́ọ̀kọ́. Ìwọ́de lọ mú wèrè wọ́ bí àti wọ́n tó ti mọ̀ mọ́ ewá bíbá lóríṣiríṣi nǹkan tí ń ṣẹlẹ̀. Kí ló ṣẹlẹ̀ gangan?
₦15,000 just like that.
Just like that.
Tí n bá sọ, ẹ máa ní Kíkẹ́ lọmọ ti dé o. Ṣé bí mo sọ fún yín? Ṣé bí mi ni mo mú gẹ̀ yìí wá? Mo sọ fún yín pé ó lóògùn. Ó lóògùn. Ó yẹ kí fẹ́ gbà mí gbọ́. Ṣé bó ti fojú ara ẹ rí sìn?
Wo Flakky, jẹ́ n sọ fún ẹ, ṣé rí nǹkan tó ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn lẹ́nu, kò tẹ́ sí nǹkan tó kàn mí bẹ́ẹ̀, torí mo sọ fún yín pé lẹ́nu mi ò bá yín jáde. Today is my independence day, torí mága mi ń bọ̀, so kò sí nǹkan tó kàn mí bẹ́ẹ̀.
Ok, ó mọ nǹkan, ọ̀rẹ́ ẹ̀ ń yíwọ́ padà, kò yíwọ́ padà. Ṣé mo kúrò ló lọ mú wèrè wá rìn wa? Àtìgbà tó ti dé lóríṣiríṣi nǹkan tí ń ṣẹlẹ̀. What's the way forward? Because there has to be a way out of all this nonsense. Èmi ò lè gbà á. Is either that girl is getting out of here àbí káwọn nǹkan ṣe sí, because mi ò lè take ẹ̀ mọ́.
Ok, fine. Ṣé jùjú ni àbí? Jùjú ló ń ṣe àbí?
Ẹ nà.
Jùjú wà nílùú mi tó yẹ pé ó pọ̀ gan jaburata. Tó bá yẹ pé jùjú ni, a máa ṣe ìdí yìí, ó máa gbóná ni.
Whatever, she has to leave.
Ọ̀rọ̀ la fi dá ayé, la fi dá ọ̀run o.
Omi lẹ̀kan mu látàárọ̀. Ẹ jẹ́ bá ń gbé epo wá lọ́dọ̀ mi. Epo náà dáa fún kọ́. Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ Ọlọ́run, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ jẹ́ lọ bá ń gbé epo yẹn wá. Mama Dọlápọ̀. Èyí wo Dọlápọ̀. Mọ́mì, kí ló tún ṣe yín?
Ẹ pẹ̀lẹ́. Ẹ pẹ̀lẹ́. Mọ́mì Bíọ́dún, ẹ ṣé, ẹ̀yin lè máa lọ, máa yọjú sí yín later.
Wo Dọlápọ̀, ó ti jìnnà sílé jù. Máa bójú wẹ̀yìn kò lè máa tọ́jú mọ́mì. Ikọ́ wọn yẹn lè sí lójoojúmọ́ ni o. Ikọ́ wọn yẹn pọ̀ gan o. Wọ́n wá fún wọn lálàáfíà o. Wọ́n wá fún wọn lálàáfíà.
Ẹ pẹ̀lẹ́. Mo ti bá yín oúnjẹ yín bọ̀, ẹ jẹ́ lọ máa bọ̀.
Ọ̀rọ̀ la fi dá ayé, la fi dá
Ẹ wo brother mi, èmi ti gbàgbé yín sí Amẹ́ríkà yín mẹ́yìn o. Ìlú tó jẹ́ pé ogun máṣu-mátọ̀ ni rules tó kàn gbé káàkiri. Gbogbo àwọn rules tó ń fún wa bẹ́ẹ̀ yẹn, mi ò like ẹ̀. Èmi yẹn jọ Nàìjíríà tí mo wà yìí o, kò sí gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn o. Yes, tẹ bá ní anything tẹ bá fẹ́ send sí mi, ẹ send ẹ sí mi lẹ́kọ̀ọ́. Èmi á máa gbà bíbọ Amẹ́ríkà yẹn fọwọ́ mu for now. Mi ò ráyè láti wá. Yeah. Ok, ẹ má jẹun waste time yìí, màá bá yín sọ̀rọ̀ later. Okay, sir. Bye.
The biggest boy, the biggest boy ló ga ọ. Ẹni tó dúró ní fìlà, ẹni tí ó ní orí òní fìlà, ọdún Olódùmarè ọgbọ́n. Àwa yóò tọrọ Ghana, ìwọ wá rí Yankee, ó fún ẹ lọ́fẹ̀ẹ́ lófò, kọ́ bọ̀ wò nínú wọ́n sọ pé wò lọ.
Kò lè yẹ ò jẹ́ kó mú Amẹ́ríkà wọn dání jàre, mi ò ráyè gbogbo shit yẹn for now.
Sáà ọlọ́run, ẹ̀kọ̀ọ̀kan bá ọpọlọ aṣàfẹ́ wá fún ẹ ṣáà bọ́yì, ó wà òkè lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ṣé wọn kérò kan sọ sí mi lọ́kàn ṣá, Lampard?
Èrò gidi ni kò jẹ́ o.
Mi mọ bó ṣe wá síbi lọ́kàn lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ọlọ́run, mo ṣe máa ń ríra mi yàtọ̀. Ọlọ́run, máa ń ríra mi bẹ́ẹ̀ ní gbogbo jẹ́ pé Amẹ́ríkà ni mò ń gbé ni.
Amẹ́ríkà ń wọ̀ lọ.
Kí ló fọ́ ni? Kí ló ṣẹlẹ̀ náà? Mo fẹ́ máa gbé bẹ́ẹ̀ gangan ni, bó ṣe rí lára mi nìyẹn.
Tí ẹ farabalẹ̀ náà, tó bá tẹ̀ pa Amẹ́ríkà gbogbo wa lọ, owó táyà fi lọ dà ẹ tábà tí wàá rọ òun náà, tábà dọ̀hún nípa tí wàá lọ sí Amẹ́ríkà náà, àríwọ̀ òun náà dọ̀hún, tábà rọ òṣèlú, tábà jù wà padà ńkọ́, báyà ìfẹ́ ṣe.
Wo, àánú ẹ̀ ń ṣe mí. Amẹ́ríkà tó yẹ pé mo ò like àwa dúdú bẹ́ẹ̀ rárá. Mo lè sọ fún ẹ pé racist ni wọ́n gan. Mo like dúdú. Gbàgbé ẹ̀, kò sí nǹkan tó fẹ́ lọ mú bẹ́ẹ̀.
Ṣé reason tó fi ní kékeré má lọ nìyẹn? Ìwọ má worry. Tó o bá like dúdú, ó ní reason. Àwa gan like funfun. Kò yẹ. Bọ́ tèmi bá débẹ̀, bọ́n bá like gbogbo dúdú, tí dúdú tèmi bá débẹ̀, wọ́n á kó mi jẹ. Wọ́n á kó mi mì. Jọ, gbogbo ọ̀nà wo la lè fi ṣe tí mo lè fi lọ? Ìwọ sọ pé ò lọ mú, ó dẹ̀ wọn àwa kan má ta dànù bẹ́ẹ̀.
Well, Túnjí, tó bá insist, èmi Lampard, mo fi dá ẹ lójú wípé Tí àsìkò yẹn bá tó, because àsìkò yẹn ò tí tó, èmi máa bẹ́ ètò ìwé ẹ̀ dáadáa. Máa tó, báwo rí ìbọ̀, ó kàn máa ná ẹ lówó díẹ̀ ni.
Lampard, ò kì í ṣe Ọlọ́run tó ń pín àsìkò fẹ́yàn. Jẹ́ kásìkò yẹn tó bá iye tó bá jẹ́ ní kò jẹ́ kí n mọ èló ní.
Anyway, má worry. Filẹ̀ jẹ́ handle ẹ̀, má worry, sórí má bẹ ṣe, but a kò máa lọ ságbo, a máa lọ ṣe gbogbo àwọn documents that need ni. Nǹkan nílẹ̀ lówó púpọ̀, àjọ máa lọ ṣe ni. Àjọ máa lọ ṣe document.
Lampard, ọmọ ìtàbọ̀. Thank God it's Friday. A ní láti dìbò jáde ṣayọ.
Sam, ah, kí ni gbogbo rádàdà ẹ̀? Ó ní problem o. Kí ló ṣe mí náà dà pé mo ṣe mistake ṣá? Tí mo lọ sọ fún ẹ pé ọpọlọ wà lórí ẹ, ó fẹ́ sí ẹ, ó ní nǹkan kan rárá o. Gbogbo ètò ìbílẹ̀ kan mistake ni o. Àwọn èèyàn sọ̀rọ̀ tí ń tò lọ, òde tún fẹ́ máa dọ̀rọ̀ rú. Kó sì dànù jọ. Ọ̀rẹ́ ìlú ló máa jẹ.
A má worry, jẹ́ ká ṣe wọ gbòòrò náà, tá a bá dé, a máa sọ.
Americana. Mo àwọn méjì Americana.
Lady, olórí burúkú ló mú chain nínú ilé.
Olórí burúkú báwo? Chain ẹ mi ò mọ̀, ta ló mú?
Mo ní wèrè wo ló mú chain mi nínú? Mo fi chain sínú ilé, mi ò rí chain.
Bọ́ ṣé torí ọ̀rọ̀ chain ló ṣe wá ń pariwo báyìí, ló ṣe wá ń pèèyàn kan lólórí burúkú? Ta ló lórí burúkú ní gbogbo wa? Lọ wà náà at least.
Gbogbo nílé ni mo ti tún sí, mi rí chain mi. Tí mi bá dẹ̀ rí chain, wàhálà máa wà nílé yìí o.
Stop ẹ̀ náà, ó dẹ̀ ń ṣépè. Ah, àwọn èèyàn wà ní bar, lọ sí bar kó lọ́wọ́ àwọn èèyàn tó wà níbẹ̀ bí wọ́n léèrè bí any of them bẹ́ẹ̀ rí chain. Tí wọ́n bá dẹ̀ rí, ah, àbí tó má dẹ̀ rí, kí ló dé tó máa búyàn, tó máa ṣépè káàkiri around bíbá? What's your problem? Kí ni ẹ? Kí ló ṣe ẹ́?
Ó dàbí gbogbo yín ti ṣí èrè àbí? Tí mi bá fi lè rí chain yẹn nínú ilé, inú ilé yà gbéná ọmọ yín. Ayé mi fẹ́ bàjẹ́ ni mo fi chain sílẹ̀, mú chain.
Wá, ó ya wèrè ni, ó ń ṣí èrè nínú orí burúkú wo nìyẹn? Kí ló ṣe é gan? Tàtí ẹ̀rẹ̀ wá dẹ̀ máa sọ̀rọ̀ ẹ́ ní àwọn. Èmi ò ráyè òṣì omi ìsílẹ̀ fún nonsense o. A máa gbọ́ ọ̀rẹ́ ẹ̀ náà. Wèrè ọ̀rẹ́ ẹ̀ tó lọ mú wálé yìí ni tó sọ ẹ̀ di bàbàrà àbògbọ́ ìdí ọ̀tẹ̀ ni. Ó níyàn wọlé, wọ́n mú chain. Mo dẹ̀ wọ́n pa mo tẹ̀yìn bá sọ pé a chain tó bá ní bóyá pa, ó ní olórí burúkú o, wèrè o, ta ló ń bá wí?
Ṣé mo bí tí mo ti ń gbariwo yìí?
Kí ló máa ṣe gbogbo ẹgbẹ́ orí búkẹ́ báyìí? Bá mú chain mi, chain mi mò ń wá.
Torí chain lásán lásán, èmi mo lo chain jáde orí tẹlifíṣàn ẹ mo ti mú un. Torí chain ló ṣe ń pariwo.
Kí ló ṣe wà very stupid and heartless báyìí? Ṣé mo fi chain sí ẹ lórí báyìí tó máa mú chain?
Torí chain Dọ́lápọ̀.
Bá mú kọ́kọ́ bá mú ná.
Sójú ọ̀rọ̀ chain yìí náà lọ ni. Dọ́lápọ̀.
Ṣé yín kíkìlì jẹ́ last and first yín tí wọ́n fẹ́ ṣe orí burúkú nínú yín? Ẹ lè wọ aṣọ mi o, àbí kẹ́ wọ bàtà mi. Ẹ má tún ẹ má jẹ́ kí owó yín kan chain mọ́. Ẹ gbọ́ àbẹ̀ dáhùn, ẹ̀yin olórí burúkú àṣìyẹ.
Ṣé wà tí ẹ níjà tẹ́lẹ̀ ni?
Mo rò borí ẹ̀ òpè. Ìwọ kọ́ ló mú wèrè wálé. Èmi ń ṣe nǹkan mi jẹ́jẹ́ mi, ó náà wá jí chain. Àṣewọ̀ ló jí chain? Ó dé, ó bẹ̀rẹ̀ sí ní pariwo òṣì torí títẹ̀. Ó dẹ̀ ń pé ọ̀rẹ́ ẹ̀ ti ya wèrè o.
Kò lè jẹ́ torí chain, ẹ̀yin méjèèjì gbọ́dọ̀ ti níjà ti tẹ́lẹ̀.
Orí ẹ̀ ti dàrú, àbọ̀rẹ́ ẹ̀ ti ya wèrè.
Ó dà kó ló yà
Ọ̀rọ̀ la fi dá ayé, la fi dá ọ̀run
Àbúrò ọ̀rẹ́ wa dàrú.
Ọ̀rọ̀ la fi dá ayé, la fi dá ọ̀run o. Do you know the gravity of power in the tongue? Oh, oh, eh, eh, eh. Do you know the gravity of power in the tongue? Never you underrate the power in the tongue.
Kí ló ń ṣe mí?
Babes, wọ́n ló ń sọ̀rọ̀ báyìí. Àti jẹ́ta tí mo ti kúrò léṣe wọn mọ̀ pé mi ò sí nílé ni. Ibi mo ti ń ṣe fàájì pẹ̀lú àwọn guys kan tí mo wá bá ń bì báyìí. Sórí àwọn boys yẹn, dollars nàná, dollars.
Ẹ ìyẹn pé wọn náà tiẹ̀ máa ná bí. Ó ga o, ẹyẹ ò sọ fún ẹyẹ pé kò ń bọ̀ o.
Ọ̀rẹ́, ìwọ ló ń sọ̀rọ̀ báyìí.
But fair enough, àti like ìjẹta ni ò ti sí ní house lóòótọ́.
Oṣù ọ̀.
O oúnjẹ ayé ń bíbà ẹ̀. Ó ga.
In fact, ó ti go PLC.
Ìwọ ló tún sọ̀rọ̀ báyìí, mo go PLC gan. Ẹ wá, dollars làwa náà, mi ò sí level yìí o.
International one.
Orí ẹ wà bẹ́ẹ̀.
Bọ̀bọ́ kan ló tiẹ̀ pè mí ń bíbà ẹ̀. Mi ò mọ̀ bóyá ara àwọn tó ń sọ yìí náà ni o. Ó ṣàní kí n máa wọn arrange ọmọ méjì wá. Ó ní mo ní pé kí n máa káwọn bọ̀. Mi ò mọ̀. Ó mọ̀ kó lè jẹ́ kan nu wọn ṣá. Wọ́n làwọn àwọn
204, 207 lèmi wà.
Oh really? Ah, ìyẹn dáńgbà yẹn.
Ṣé àwọn guys dọ́là tó pọ̀ gan tá lè rí gbá dáadáa tá máa rí kó sápò wa lọ?
Àní àti gbá àwọn òjùṣẹ́, àwọn eléyìí wọ́n ṣọ́ọ̀bù, wọ́n ṣọ́ọ̀bù burúkú burúkú.
Ṣáṣá lè ní wọn bá.
Babes, Ẹ ti gbá wọn. Ẹ ti gbá wọn.
Ẹ ṣe ká tó lè jẹ́ ká sáré wọlé, màá pè é jẹ́ kí n mọ kí ló ṣẹlẹ̀ nínú ilé náà.
Ẹ má wọrí, ẹ máa lọ. On a spending level láwa. Kẹ̀kẹ́rẹ́ tán. Ọ̀rẹ́, hello, ọ̀rẹ́, má bínú jàre. Àwọn ọ̀rẹ́ mi mo sáré bá sọ̀rọ̀, má bínú.
Ẹ ní problem. Ṣé mo pé láti jọjọ hòtẹ́ẹ̀lì àti ń pàdé? Àmọ́ ní àsìkò yìí ó ti déré ilé báyìí. Ẹ wo bíbá yàrá.
Sound very, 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 very beautiful. Too beautiful.
Ẹ ní láti sọ̀rọ̀ jù, àwa là ní. Bẹ́ẹ̀ni, àwa là ní. Gbogbo rẹ̀ la máa ṣe fún ilé mi. Nǹkan tá a ṣe fún ilé hòtẹ́ẹ̀lì, a ṣe fún ibi torí pé ilé wa rè. Ẹ free, ẹ jáyé pẹ̀lú wa.
Oh, Samoche! Samoche! Hey, what's going on? Hey girls. Ló ń ṣẹlẹ̀? Ẹ wò ẹ ní problem. Ẹ ṣe mọ̀ pé àwa bàbá jayé àná, a pọ̀ ọ̀sẹ̀ síbẹ̀ ni, a tún máa start fresh ayé lọ́jọ́ mìíràn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ hotel things la máa ń ṣe, but this time ilé la wà. Mo fẹ́ kẹ́ feel at home. Ṣe rí big boy? Èmi ni mo nílé. I'm a big boy. Ẹ kàn make ara yín comfortable. Ayé tẹ̀tẹ̀ fẹ́ jẹ́ bíbá ló ń pè ní ayé call kitchen. Kò sí stress fún yín rárá. Tẹ́ bá fẹ́ jẹun, ẹ kàn máa pe fóònù mi, ẹ ló ẹ gbé nǹkan wá láti kitchen, cook tí wà ń bẹ̀. Ṣáwárí lè tí mo mú wá fún yín, appetizer ni, ẹ kàn fi ṣe refreshment ẹni sínú wa, ẹ kò jẹ́ ká fi lè start. Ṣé wá rí ayé yẹn, ayé family tó ń sìn, lẹ́yìn bá ti ń gbẹnu sọ alẹ́ nù, àná àmà gbẹnu sí kinní pé ti yé yín, ẹ make ara yín feel at home. Ṣé ti yé yín?
Ọ̀rọ̀ ẹ ọ̀rọ̀ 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 la fi dá ayé, la fi dá ọ̀run o. Ọ̀rọ̀ la fi dá ayé, la fi dá ọ̀run o. Ọ̀rọ̀ la fi dá ayé, la fi dá ọ̀run o. Do you know the gravity of power in the tongue? Oh, oh, eh, eh, eh. Do you know the gravity of power in the tongue?
Let's go. One,
Never you underrate the power in the tongues.
three, four, five,
Never you underrate the power of words.
10. Again, one,
Someone could speak to your life and your life will turn around for good. And someone could speak to your life and your life could turn around for bad. Ọ̀rọ̀ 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 gidi ni kẹsàn-án sáyé mi o. Ọ̀rọ̀ la fi dá ayé, la fi dá ọ̀run o.
Níbo la ti lọ sọ tẹ́mi gan tẹ̀lé? Mo ń lọ sílé, mo fẹ́ lọ mú sport wear mi. Principal sọ pé kí n mú wá. Ó dẹ̀ ti jóná, but at least ó yẹ kéèyàn lè wọ T-shirt náà. Kí ló bá dùn nǹkan tí mo wọ̀? Wọ́n ní kí n lọ mú wá, ó ti jóná, máa lọ lé, máa lọ mú wá fún wọn bẹ́ẹ̀. Ó ti jóná.
Ṣé ṣàfẹ́ ti tẹ̀lé ẹ báyìí?
Àtẹ̀lé mi náà.
Ṣáà ní pẹ́ o.
Ọ̀ọ́ mi ní pẹ́, kí nǹkan mú wá fún wọn ni. Ah, jóná, jóná pọ̀ kọ́ lélẹ̀. Fún mi ní few minutes jọ̀, mo ń bọ̀, jẹ́ kí n lọ. Dọ́lápọ̀, kí ló ṣe? Àti last week mo ti notice ẹ kò máa dájókòó, máa máa sunkún ni. Kí ló ṣẹlẹ̀?
Kíkẹ́ lọmọ, nílé onílé mewúrẹ́ ló fi ń wọ aṣọ ọdún 7 kiri. Níṣe ni kò rọgbọ fún àparò ló fi ń wọ aṣọ pípọ́n láwọ̀ sùn. Education yìí nira fún mi.
Títa ríro là ń kọlà o. Tó bá ti jiná tán bá, ẹwà ló máa ń dì fún wọn. Títí next month, this time next month, WAEC máa wá, á ti lọ padà. Kí lè tó wá fẹ́ tì torí ẹ̀ fi ronú ṣe rẹ léṣe?
Ibi tí mò ń lọ gan nìyẹn. Níbo ni mo ti fẹ́ rówó? Arúgbó ara nìyá mi fi bí mi. Ọlá òṣì lèmi dàpọ̀. Àlàáfíà mi ti wá di fíafíà ná.
Mámà ti torí ẹ̀ sọ̀rọ̀ òdì sí ara ẹ̀ o. Tòótọ́ ni mo mọ gbogbo nǹkan tó ń pass through, but WAEC yẹn, èmi nígbàgbọ́ pàjọ máa ṣe ni.
Lóòótọ́ ni ìgbàgbọ́ lohun tí à ń retí, ìjẹ́rìí ohun tí a kò rí.
Èmi ti sọ̀rọ̀ ètí nù tipẹ́. Mo kàn kàwé lásán ni. Kí ni mo fẹ́ fi yangàn láàrin àwọn ẹgbẹ́ mi pé mo kàwé 10 jáde?
Rírò ní tènìyàn, Ọlọ́run ọba ló ní finance. Dọ́lápọ̀, má fìrònú ṣe rẹ léṣe, 'cause èmi mọ̀ nínú ọkàn mi pé WAEC yìí àjọ máa ṣe ni. Dọ́lápọ̀, ṣé wàá tẹ̀lé mi ká lọ sìn? Dọ́lápọ̀.
Dọ́lápọ̀, má wọlé ṣùgbọ́n mo kàn kú bí wọ́n máa láìpẹ́, má dẹ̀ ti rí ẹ̀ everything máa wà ó ṣùgbọ́n rẹ̀.
Ṣé problem? Kí ló mú bẹ́ẹ̀ zàrà?
Tó bá ti bọ́ síta bá by the right hand side, wà á rí restroom náà.
Sorry, ẹ má bínú pé mo pẹ́ o. Kíkẹ́ kíkẹ́, ọmọ tó ṣù ọ̀. Ṣé ọ̀rẹ́ ẹ̀ ti sọ fún mi rí?
Dọ́lápọ̀.
Good afternoon. Dọ́lápọ̀, right?
Ẹ kú jẹ́ ọmọ kan tó ṣẹlẹ̀, ẹ jẹ́ kí èmi tètè máa lọ.
O ti asáré fẹ́ máa lọ nìyẹn. Ah, Kíkẹ́. Ọmọ tó dá ní ẹ̀, oṣù ọ̀bàjẹ́. Ah, má wọrí ṣùgbọ́n. Kò bá mi fi lè ìyá mi ṣe má lè tó máa ṣẹ̀ṣẹ̀ lórí fóònù. Kíkẹ́ kíkẹ́. So what's up now?
I'm fine.
Ilé ni ilé o, feel free ṣùgbọ́n. No, súnmọ́ bí báyìí náà má ti jù. So, sori Kíkẹ́ ti list a lot of things for me nípa ẹ̀ and seriously mo wà interested in ẹ̀ ṣùgbọ́n. And if I'm to remind vividly, ó sọ fún mi pé o fẹ́ kọ WAEC, right? So dem ma pass. Sori nílé ayé yìí kò sẹ́dá tó lè ládàánwò, but kọ́lọ̀ má jẹ́ ká rí àdán tán. Sori WAEC tó fẹ́ kọ yẹn, màá bẹ́ẹ̀ wá nǹkan kan ṣùgbọ́n. Mo máa ń like kéèyàn ní passion fún education. Gbà, má bínú kó kéré o, ṣùgbọ́n bá mi manage.
Ẹ ṣé gan ni. Ẹ̀yin náà rárá láàánú.
Mo fẹ́ kó ṣe favour kan fún mi and the favour is mo fẹ́ kó pass exam ẹ̀. Tó bá lè pass exam ẹ̀, I'll be so glad.
I will. Thank you very much.
Fún mi contact.
Okay. Ẹ ṣé gan ni, sir.
Dọlápọ̀, right?
Yeah.
Don't worry, I'm going to call you, yeah?
Okay, thank you.
Okay, so have a nice day. Ah, ọmọ ẹja ńlá lélẹ́yìí. Ẹ wá o. Ring tí mo fi síbí ìbàdí kọ́. Mo fi ring síbí báyìí. Ẹ wá o. Ṣé kìí ṣe pé bèbí ti gbé mi mọ́ra ṣá? Ah! Ọmọ ìgbé ìgbé wa ó ní láti tó fi gbé. Ah! Láyé.
Mo ń kì ayé ìdùn ọmọláyé yóò dùn.
Ṣé o kò lè ní wọ bèbí ìṣá?
Kí ni mo ṣe?
Mo ní kí n ṣàánú láìfẹ́ mi mọ́ pé ó lè ní ẹ̀ nà. Ah! Ó tiẹ̀ dábẹ́ ọlọ́yọ̀ Infinity.
Bàbá.
Ṣé mo kàn tí gẹ̀ẹ́ ṣe ni ṣá? Wọ́n mú wá sí ọ̀dọ̀ mi. Mo dẹ̀ ṣàánú ẹ̀, mo fún ní owó. Ẹ̀ ní bílí pé ṣe ni gẹ̀ẹ́ yóò dẹ̀ mo dẹ̀ jí ring mi.
Ẹ́
18 karat gold ó jí.
Infinity.
Bàbá.
Wọ́n jẹ́ ṣe rèé o. Ọba yà wọ́n ní ọlọ́yọ̀ tún bẹ̀rẹ̀. Ọlọ́yọ̀ tún bẹ̀rẹ̀. Èyí tá a mú ní kẹ́sì lọ́jọ́ sí tó náà jí rèé o. Kí wàá ní ká ṣe fún yín?
Ọlọ́yọ̀, ẹ̀bẹ̀ tí mo bẹ̀ yín ni ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ kàn bá mi jẹ́ kó provide gold mi àti owó mi. That's all.
Ìyá ọkọ̀ jáde o.
Uncle mi jí nǹkan kan.
Dágbàdà, ta ló ń kú ẹ?
I no be uncle rárá, uncle plenty for your village. Owó dà.
Uncle mi ò jí gold, owó ló wà lọ́wọ́ mi.
Ẹ ọ lélẹ̀ òun yìí rè.
Ẹ kà bóyá pé 30K.
Mi ì jí gold.
Àyọ̀ pé Infinity. Ló pé.
Gbọ́dọ̀ má pè.
Ẹ ló tún kù kíní kan lẹ́ẹ̀kan kíní.
Àlòkù 18 karat gold mi sẹ́, ring ó kù sẹ́, bá mi kó provide ẹ̀.
Àyọ̀ mú jáde. Àwọn ibi tí wọ́n máa ń fi sí. Ọ̀nkú ọtọ́jú ẹ̀ ni.
Mú jáde lẹ́rọ̀.
Yọ̀ mú jáde.
Ibi tí irun wọn fi sí.
Àmì ìjí gold wá.
Ẹ káwọn bẹ̀, káwọn bẹ̀. Ibi tó mọ́ wà rèé.
Màá gold.
Kò sí ń bẹ̀ o.
Ìjí nǹkan kan kú ẹjọ́.
Ẹ wá bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Bọ́bá kù, àwọn ibi tí máa ń wà.
Màá
Ẹ ojú rẹ̀ gangan yẹ̀wò.
Aláyọ̀, wọ́n sọ. Wọ́n fi.
Dọ́lápọ̀, Dọ́lápọ̀, kí ló tún wá dó sí báyìí tó ń sunkún? Mo ti ń wẹ káàkiri gbogbo school. Esther gan-an ló jẹ́ kí n mọ̀ pé wà níbi principal office ń bí báyìí. Dọ́lápọ̀.
Kíkẹ́ lọ́mọ, ojú tì mí, èmi ni wọ́n já sí o, èrò wá pélé mi lórí.
Dọ́lápọ̀, ṣáàjọ ẹ́, please forgive me.
Forgive you. So ìwọ náà gbà pé mo lè jalè?
Kò kí n ṣe bẹ́ẹ̀, ṣáàjọ nítorí Ọlọ́run dáríjì mi. Èmi ni mo jí ring yẹn.
Kíkẹ́ lọ́mọ, nǹkan tó ṣe ìjọ mi lójú o. So ìwọ ló jí ring tán fi ẹ̀sùn ẹ̀ kàn mí.
Ẹni ni mo jí torí ẹ náà dẹ̀ ni o. Cause mo mọ̀ pé bí mo ṣe mú ẹ dọ́dọ̀ máa yẹn, ó lè fẹ́ bẹ́ẹ̀ ṣe nǹkan pọ̀, ó dẹ̀ ní fẹ́ gbà. Tó bá ti gbà, ó mọ̀ pé àní rówó, mi ìfẹ́ ká lose out, torí ẹ náà ni mo ṣe mú ring yẹn tí mo fi lọ tà. Owó yẹn náà lélẹ̀, 30,000 ni mo tà, kó lè rí fi sanwó WAEC ẹ̀ fún ọ̀rẹ́ mi.
Ṣé
Ṣé wàá jẹ́ ká máa lọ lé báyìí sí?
Do you know the gravity of power in the tongue?
Dókítà ṣàbàwà take care mọ́mì dáadáa, ṣe gbọ́?
Kò sí wàhálà, a máa ní láti tọ́jú wọn and health wọn ló jẹ wá lógún jù.
Ẹ ṣe sá.
ilé o.
Àǹtí mi, ẹ káàbọ̀.
Ìtùnú, kí ló ṣe màámi?
Bẹ́ẹ̀ ṣe lọ tán láàárọ̀ ni ikọ̀ wọn yẹn tún bẹ̀rẹ̀, tó yẹ mo yẹ sáré lọ pé dókítà kan wá check.
Báwo ni Dọlápọ̀, báwo ni school?
Fine.
So a máa ní láti fún mummy ní ìtọ́jú dáadáa torí pé BP wọn tútù high sókè. Màá ní láti kọ àwọn oògùn kan fún ẹ ní ìsín láti lọ get in pharmacy. So
Ọ̀rọ̀ la fi dá ayé, la fi dá ọ̀run o. Ọ̀rọ̀ la fi dá ayé, la fi dá ọ̀run o.
Tó tẹ̀ jù ẹ láì dá iye tó gbé máa cost.
Ẹ kì í ṣe pé wọ́n jù, just 20 or 18,000 ṣá.
Ah! Ẹ dẹ̀ ní kò wọ́n.
Àlàáfíà mummy náà ló jẹ wá lógún. So ẹ tètè bá mi get àwọn drugs yẹn. Ẹ ṣé gan.
Mọ́mì mi ń ṣẹlẹ̀, owó kan wà lọ́wọ́ mi tọ́rẹ́ mi ní kì í fi ṣe WAEC. Bí a kí wọ́n kọ́ lọ fi oògùn fún yín, tára yín bá dẹ̀ ìyá máa padà ṣe exam yẹn.
Power in the tongue. Oh, eh, eh, eh. Do you know the gravity of
Dọlápọ̀, nígbà tó ń fún ẹ lówó pé kò fi ṣe exam tó jẹ́ pé torí sickness tí mo máa fẹ́ lọlé.
Never you underrate the power of words.
Ìtùnú, kò take care àwọn kí n tó dé o.
Ọ̀rọ̀ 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 gidi ni kẹsàn-án sáyé mi o. Ọ̀rọ̀ la fi dá ayé, la fi dá ọ̀run o. Ọ̀rọ̀ la fi dá ayé, ọ̀rọ̀ la fi dá ayé o. La fi dá ọ̀run o. Ságbọ́lọ́hùn ọ̀rọ̀ kan sínú ayé mi. Ságbọ́lọ́hùn ọ̀rọ̀ kan sínú ayé mi. Kí n rí bá ti ṣe, kí n rọ́nà gbégbá.
Bí mo ṣe lose examination yẹn nìyẹn. But inú mi dùn wípé ara màámi yá, ṣùgbọ́n wọn ò lè ṣiṣẹ́ dáadáa mọ́ bíi ti tẹ́lẹ̀. Èmi ni mo wá ń sáré kiri ká tó lè rí oúnjẹ jẹ. Láìpẹ́ ni Ìtùnú pè mí pé òun fẹ́ máa tẹ̀lé mi kiri. Bí a ṣe pàdánù Ìtùnú nìyẹn o.
Ọmọ olówó apẹ̀rọ, ọmọ ọlọ́rọ̀ agogo, àsìgbà lọ́nà tó mú. Ọmọ ewúrẹ́ gúdúgbẹ́ tó sọnù ló mú. Kọ́ máa mú lọ. Torí wọn kì í ṣẹgbẹ́ bàbá wọn gbẹ̀rọ̀gbẹ̀rọ̀. Àgùntàn bọ̀lọ̀jọ̀ tó sọnù ló mú. Kọ́ máa mú lọ. Torí wọn kì í ṣẹgbẹ́ bàbá wọn gbẹ̀rọ̀gbẹ̀rọ̀. Ẹni.
Ṣe rí lára mi. Bíbélì gan sọ, eléyìí tó jẹ́ ìwé mímọ́. Ó ní pé àgọ́ ara obìnrin tẹ́ḿpìlì Ọlọ́run. So tó bá wà aláwọ̀ ọkùnrin eléyìí láti gorí ẹ̀, títọ̀ ń gorí ẹ̀, tí 100 bá gorí ẹ̀ láàárín oṣù kan, púpọ̀ nínú àwọn ọkùnrin tá a dẹ̀ ń sọ ẹ̀ káàkiri, púpọ̀ nínú wọn ló ní ìwà ibi àti ìwà rádaràda tí wọ́n ń wù. Tó bá jẹ́ pé kan wà nínú wọn tó fẹ́ ṣe oògùn owó, tó kí ẹ̀ mọ́lẹ̀ tó fi ẹ́ ṣe oògùn owó, jọ gbogbo kádàrà tọ́lọ́run bá dá mọ́ ẹ, ọ̀dọ̀ wọn ló ń lọ. O ò ní story kankan láti sọ, o ò ní nǹkan kan láti sọ mọ́, kò sí future kankan fún ẹ, kò sí plan kankan tọ́lọ́run ní fún ẹ, o ti bà gbogbo ẹ̀ jẹ́ nìyẹn. What are we now saying? Okay. Dọ́lápọ̀.
Yes.
Tó bá rí ọkùnrin kan tó like ẹ, tó ready láti tọ́jú ẹ níwọ̀nba agbára ẹ, ǹjọ́ lè fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀?
Power in the town. Oh, oh, eh, eh, eh. Do you know the gravity of power in the town? Never you
Ẹ pẹ̀lẹ́ ọ̀gá.
Okay.
Sá. Ẹ pẹ̀lẹ́.
Táwọn ra búrẹ́dì wa.
À, ire ni, ire ló bá yín rà.
For the first time she said ire. Ó wá kú kìíní kan.
Kí ni sà?
Yóò mọ̀ pé búrẹ́dì ó ní ìdẹ̀wà.
Kò sí ẹ̀wà ńlẹ̀, ẹ̀wà olómi lẹ́yìn sì fẹ́ràn, ẹ̀wà woro ló wà lẹ́ wọn ti sẹ̀wà tán. Nígbà tẹ̀sí lé fi ń pa yín la fi ní ẹmọ jẹ yín lọ. Rárá sà, wọ́n fi bẹ́ẹ̀ jẹ ọtí. Ẹ pẹ̀lẹ́ sà.
Òkè mò ń bọ̀.
Sà, ibo lẹ lọ sà?
Mò ń bọ̀.
Ẹ mọ̀ kí ló dé tọ́ka? Ọmọ ti sẹ́ tiẹ̀ lọ, máa ń sẹ́ tiẹ̀.
Ọ̀gá rẹ̀ sí kọ́.
Ah, ah, madam. Ẹ pẹ̀lẹ́, ǹgbà ó lẹ dé?
Ọ̀gá rẹ̀ sí kọ́.
Ọ̀gá, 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 ọ̀gá. Ah, ọ̀gá ò tí ì débi láàárọ̀ yìí. Láti ìgbà táwa ti dé báyìí àti rọ̀gà bí.
Ẹ̀ẹ́. Mo máa ti bèrè láàrin nípa dá mi lóhùn. Mo ṣe òun pé ọ̀gá rẹ̀ ti débi iṣẹ́ lónìí.
Bẹ́ẹ̀ ni, ọ̀gá ìwà bì. Ọ̀gá ò tí ì débi láàárọ̀ yìí.
Kí lóde mọ̀ rí? Wọ́n gbé búrẹ́dì àti Pepsi sọ̀dọ̀. Òun lọ yẹ̀ ti dé.
Ẹ̀rọ gàgbà tán wà mí. Ìgbà tẹ́yìn rọ́gà kí wọ́n lé tẹ́yìn béèrè lọ́wọ́ àwa ẹ̀yin ògbó lọ. Ẹ wọ́n mọ̀ lọ. Ẹ wọ́n mọ̀ lọ. Ẹ mọ̀ wá ọ̀gá rẹ̀.
Òkèlè, ìjọ wo làwọn ọ̀gá àti ìyàwó wọn ó sinmi marathon tí wọ́n máa ń sá kiri?
Òkèlè, ire, kí ló ṣẹlẹ̀? Mo rí ìyàwó ọ̀gá tó sáré wọlé.
Tó ṣẹlẹ̀ ń bo ṣẹlẹ̀ ìjẹsà ni àní ọ̀gá àti ìyàwó wọn wọ́n ṣẹ̀ léra wọn gba bíbá yìí sí ni wọ́n sọ wọn pé àwọn olè mọ̀ ṣe Romeo and Juliet.
Ẹ dúró ná. Ṣáà rí i pé ọ̀rọ̀ ọ̀gá àtìyàwó wọn yìí ó ń fàmójútó o. Ẹ nà ẹ̀yin ò mọ̀ pé òkè pàálẹ̀ ní pàálọ̀là bójú òun ò fọ́ báyìí báyìí ló máa wo.
Kí n tiẹ̀ pẹ̀lú yẹ àti báwọn náà táwọn ti fẹ́ra wọn bó bá ṣe wọ́n kán yanjú ọ̀rọ̀ àwọn sí kí ni ṣẹlẹ̀.
Wo Òkèlè, tó bá kan ọ̀gá ó máa kà wá náà.
Sí mi kí ló kan ẹ̀yin méjèèjì ló máa kan, kò lè kan èmi. Èyí tó kan èmi mo mójútó yìí, èyí tó kan yín lẹ́yìn sí mẹ́wàá.
Wọ́n rẹ̀ kórìí rẹ̀
Ní tí mo wá sí ni mo gbàjúmọ́.
Kẹ́lẹ̀ ah ṣeun ṣẹ́gun ṣeun àbí ṣẹ́gun lẹ̀ níbẹ̀ ṣeun àṣẹ́gun wọ́n fẹ́ràn.
Ah, kí ló dé? O ò tí ì bọ́ra sílẹ̀ ni látẹ̀kọ́.
Tó bá rí ọkùnrin kan tó like ẹ́, tó ready láti tọ́jú ẹ̀ níwọ̀nba agbára ẹ̀, njó lè fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀?
No, Honourable, mo ní láti máa lọ báyìí. Maybe next time.
What? Dọ́lápọ̀, Dọ́lápọ̀, ah, irú kí ni gbogbo eléyìí? Next time kí ni? All of the sudden, tí star fi wọlé, tí mo gba yàrá, ah ah, mo tún wọlé, mo lọ wẹ̀ kí dẹ̀wà ká bẹ̀rẹ̀ oní ní oní next time. Ah, irú kí ni gbogbo eléyìí báyìí? Ah, nírú àsìkò yìí, ọmọ òun mo fẹ́ pè bá tó máa rọ́pò báyìí. A ò gbọ́dọ̀ máa sùn débi kẹ́.
Ẹ ṣe sùúrù.
Ọ̀gá lórí ìkúnlẹ̀ bàbá tí ò sí kí ló ṣẹlẹ̀?
Òkèlè, nítorí pé mo fẹ́ràn rẹ dáadáa, olùfẹ́ jẹ́ mi wí hàn kó bá ti sọ̀rọ̀ jù níbẹ̀ máa gẹ́rùn rẹ sílẹ̀, máa rẹ́rùn rẹ.
Madam, kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan? Kí lọ̀gá ṣe ẹja mọ́?
Ṣé yìí ni fẹ́ gbọ́? Kọ́ gárin odidi ọkùnrin kùnrin kó tó yí. Kẹ́ mú òyì kótó mi obìnrin kótó yí sínú ilé. Kẹ́ máa fọ́ dídí ọ̀sẹ̀ méjì yá sùn.
Ẹ ọ̀gá, ẹ gbọ́, wọ́n lè wáyé lọ́sẹ̀ 2 tí bá go 12 ń close, kí ló ń tẹ̀ lọlé?
Ẹ wo, ẹ wo, ẹ ṣáà bá mi bẹ̀ ẹ kò bá mi bẹ̀ ṣá.
Ọ̀gá níta bá ń fagi àmọ́ ń wẹ̀ tiẹ̀ ni. Ọ̀gá iṣẹ́ dòru ni.
Lóòótọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta a máa ń pẹ́ náà.
Ẹ pósí tọ̀gá nǹkan ló jẹ́ kó yẹ ọ̀gá ó.
Pósí kan pósí ni.
Èrí igi kan, èrí ṣíà kan, òpósílẹ̀ kan.
Pósí ìyá ọ̀rẹ́ ẹ.
Èyí ọ̀rẹ́ mi, èyí ọ̀rẹ́ mi kankan kú.
Ẹ wo madam, ẹ ṣe sùn, ẹ tiẹ̀ kọ́kọ́ bá gbé sọ yìí sílẹ̀ náà, ẹ gbé sílẹ̀.
Mẹ́ẹ̀ṣì rẹ, mo ti wí sí ni, màá rẹ́rìn kẹtẹ́rìn à ń ṣálálẹ̀ o. Ìyá ń kó lálẹ̀.
Kí lẹ fẹ́ tún kọ̀gà ṣe báyìí?
Ṣé rí nǹkan mo fẹ́ bá lọ́lọ́mẹ́à? Ọ̀sẹ̀ kan mo fẹ́ kí gẹ́gẹ́ bí yẹn kí ti pa fọ̀sẹ̀ kan. Péré.
Ọ̀gá, wọ́n ní ká ti kọ́mpìnì pa.
Madam, ẹ dájú kí làá fẹ́ máa jẹ?
Ilé-iṣẹ́ ò máa ní tọwọ́ ẹ̀ bàjẹ́.
Ṣé ike? Ike 300 ní ike.
Níbi gàrí yín kan báyìí.
Gàrí tó dáa ni.
Mo bá mi lè rí bí agolo méjì ni.
Tó agolo méjì lẹ fẹ́ rà, lẹ ti fẹ́ ẹ̀wọ̀n ìtó ta agolo kan jẹ.
Gàrí ló dé mi kan, owó mi kan fẹ́ sọ ni.
Ẹ jọ̀ọ́, kí ló dé? Ẹ̀hẹ́ tẹ bá fẹ́ sanwó nǹkan, ẹ jọ̀ọ́ ẹ kó sí ìdarí, ẹ kó sí lọ. Ṣé irú àwọn kọ́sọ́mà bẹ́ẹ̀ lè yàn ń tọrọ?
Gàrí ń dùn gan.
Àníkẹ́ kó sí lọ. Láàárọ̀ kùtùkùtù Monday. Àbẹ́ẹ̀ rí nǹkan.
Ẹ̀yin ni ẹ̀yin lẹ taṣu tí ò dá fún mi àbí? Ṣé iṣu lélẹ̀? Ṣé iṣu rè? Ṣé iṣu rè? Mo ra iṣu lọ́wọ́ yín, mo ra iṣu. Mo máa délé báyìí, àwọn kan ò tiẹ̀ dá mọ́. Àwọn kan yìí tó tún wá dánú ẹ̀, ó tún wá korò. Ẹ owó iṣu òṣìwò lẹ ta fún mi gan-an? Ẹ ṣé iṣu lélẹ̀? Ṣé iṣu ẹ̀yin náà jẹ́wọ́? Ẹ jẹ́wọ́ iṣu rè? Ẹ ṣé iṣu rè? Ọláyà ṣákì tí ó wà lẹ́jẹ̀. Ẹ nǹkan tí òun mi jẹun mo fẹ́ lọ jẹ yìí. Òun fẹ́ mo máa gbowó mi o, máa gbowó mi, mo sọ fún yẹn. Mo padà bọ̀ wá gbowó iṣu yín lélẹ̀. Mo padà bọ̀ wá gbowó mi.
Ẹ wà, ọkọ ẹ má bínú. Ó má dẹ̀ wá ga o.
Àǹtí, àbí kí wàá ní ṣe yín yìí o?
Ọ̀ bá a ṣe rí nìyẹn o. Ẹ wo, ó tiẹ̀ tí wá sí èmi náà, àìrí nǹkan ṣe ni mo ṣe wá ń jókòó sí ṣọ́ọ̀bù títà mi. Tí àǹtí bá dé sí ni máa sọ fún wọn wípé mi ò lè bá wọn dúró sí ìdí ọjà wọn mọ́.
Dà wípé mo máa wáṣẹ́ mi o. Ẹ wo ẹni sórí burúkú, tẹ́ bá ti rí iṣẹ́ ìjọ torí ẹ pè mí.
Ìwọ náà náà sí mi. Ẹni iṣẹ́ tí n bá ṣàtìrí, màá kí ẹ má wọ̀.
Ẹ ṣé, ẹ ṣé gan ni. Ah, hey. Ọlátúnjí, jẹ́ ká tẹra mọ́ àdúrà. Mo nígbàgbọ́ pé Ọlọ́run máa ṣe. Bí mo ṣe ń jẹun, tí mò ń tọ́jú màámi, ṣebí látọwọ́ ẹ̀ náà ni, kò sówó kankan lọ́wọ́ mi.
Oh. Kò tiẹ̀ yé mi mọ́ rárá. Mo dẹ̀ mọ̀ dájúdájú pé tí n bá ti lè lose offer èyí, ah, kò lè dá fún mi mọ́ láéláé ni.
Dá padà.
Dákẹ́ ní padà.
Kì í ṣe àyànmọ́ tiẹ̀, àyànmọ́ rere lọ́lọ́run kọ mọ́ ẹ.
Àyànmọ́ rere lọ́lọ́run kọ fún ta ni? Mo mọ̀ páyé mi ò lè dáṣẹ́ tí n bá ti lè lose eléyìí. Ohun tí mo lè fi gbà pé àyànmọ́ dáadáa lọ́lọ́run kọ fún mi, àfi tí n bá rí ìwé tọ́lọ́run kọ sí, tí mo rí list àwọn èèyàn torúkọ mi wà nínú ayé àwọn tó dáa, ó ní mo lè fi gbàgbọ́. Kí ló ń try láti sọ? Àní tí bá ti lose eléyìí, ó ti tán. Kò sí nǹkan tí mi ò tí ì gbìyànjú. Kí ni mo fẹ́ ṣe báyìí nísìn?
Jẹ́ ká ṣàtẹ̀ra màdúrà. Èmi nígbàgbọ́ pé Ọlọ́run máa ṣe. Ọlátúnjí, ó tiẹ̀ fẹ́ rẹ̀ mí díẹ̀. Ẹ̀fọ́rí yẹn ò jẹ́ n lè sùn lálẹ́ àná.
Kí ló tún wá lò?
Wo, máa lọ rí dókítà màmí, jẹ́ ká tẹ̀ kọ́kọ́ yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ná.
Yanjú èwo náà? Ṣé bó sọ̀rọ̀ ìfọ̀rí láti divert mi kúrò nínú nǹkan tí mò ń try láti sọ ni? Èwa tún ni pé ká yanjú eléyìí náà. Kí ni nǹkan tí mo fẹ́ ṣe? Mi ò ní nǹkan tí mo fẹ́ ṣe bí mo ṣe fi lò ẹ́. Ah! Mo ti mọ̀ bẹ́ẹ̀ náà. Mo ti mọ̀ pé bó ṣe máa rí èyí. Abájọ wọn pásíkò orí mi báyìí, ọjọ́ orí mi báyìí, nǹkan kan máa ṣẹlẹ̀.
Àwọn oògùn báyìí, báwo ló yẹn ṣe ń báyìí? Kò yé mi. Ẹ jẹ́ bá yín bọ̀ àgbo yín. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, gbà. Ah! Mami, ara yín ló ń gbóná yìí. Eléyìí tí kọjá bàtà lè wọnú ilé o. Ẹ jẹ́ sáré lọ change aṣọ ká máa lọ sí hospital.
Dọ́là pọ̀.
Ẹgbìnrin ọ̀tẹ̀, bá a ṣe ń pàkan nìkan ń rú, ọ̀nà di méjì ó pẹ̀ka. Kí ni mo fẹ́ ṣe? Màámi nìyí ní hospital. Túnjí ló ń wá owó àti travel yìí. Èmi dẹ̀ ní mi ò ní owó kankan lọ́wọ́. Ọ̀nà wo ni mo fẹ́ gbé gbà? Ta ló fẹ́ ràn mí lọ́wọ́? I love my mom so much. Túnjí rèé, mi ò lè fi ọ̀rẹ́ ẹ̀ ṣeré torí òun ló change life mi. Kí ni ọ̀nà àbáyọ?
If you ask me, is there anyone to trust? I wouldn't know. If you ask me, is there anyone to trust? I wouldn't know. I'm living with you based on trust. I'm living with you 'cause I know you are the only one I can trust. I'm living with you based on trust.
Ah! Níbo? Bàbá, sọ́ọ̀rì ní ẹ̀ oríta ọwọ́ báyìí, oríta mẹ́ta la dé yìí, tó dààmú onílé, tó dààmú àlejò.
Ọ̀ ní gbádùn, ọ̀ ní sinmi. Ẹ àlàyé. Jọ má bínú, site kan tó ṣe nǹkan tó lọ́wọ́ fi ṣe company yẹn, òun lèmi ń wà.
Ah, company, company. Ṣé kò ń ṣe site Ìyá Ìbàdàn tán ti roof báyìí?
Ta ló lè, ta ló ń jẹ́ Ìyá Ìbàdàn? Ìyá Ìbàdàn kẹ̀.
Site Ìyá Ìbàdàn kọ́ là ń sọ yìí. Site tá à ń sọ, wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ẹ̀ ni, ó dẹ̀ ti débi lintel lókè. Kódà gan wọn ò tí ì roof ẹ̀, òun gangan là ń béèrè. Ah, báyìí, ó yẹn sálẹ̀.
Níbo? Ìsàlẹ̀ níbẹ̀. Wá ṣe rẹ̀.
Ọ̀gbẹ́ni, o ti gbọ́ pẹ́ tiẹ̀, o ti gbọ́ pẹ́.
Bí ẹ ṣe ń ṣe gangan rè kí ẹ ṣe bí yé. Ṣe rí bí ọ̀sẹ̀ yá sí mọ́lọ́gọ̀ náà rẹ̀ ni kó yẹ pé ìgbìkan ọ̀rọ̀ ní ká sọ̀pọ̀tì yá níbẹ̀ bí ọ̀sẹ̀ ti ìgò bọ́ ọmọdé yìí.
Kò ní dáa fún ẹ ìwọ.
Àlàyé.
Àwa là ń ṣe bí iye iye àbólófo lélẹ̀ ni, àwa là ń ṣe bí iye iye iye, àbáyé fẹ́ bàjẹ́ ni.
Ẹ wo ọ̀gá, ẹ ṣí wálẹ̀ fún àwọn ilé, àwọn ilé báwo. Tí máa ń kọ́mọ̀ jù, ẹ ṣí wálẹ̀ fún àwọn ilé, àwọn ilé báwo.
Níbo, níbo? Kò ní dáa fún ẹ.
Kò ní yẹ.
Níbo?
Wá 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 wá. Wá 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 wá.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run kú wàhálà ìyàwó mẹ́rẹ̀ẹ́sẹ̀ bímọ ni.
Ò ní jèrè.
O dẹ̀ ní ṣèkó mọ́. Ṣéwájú tí wàá ní wọ́n ní sọ pé ìyá ẹbí mà àbí ìyàwó ẹ̀ ò ní kú re.
Ṣùgbọ́n tí a bá fẹ́ ṣe nǹkan báyìí, náà máa ṣe without èèyàn ní gbogbo wa ṣe get nǹkan tí mo kàn máa sọ fún ẹ ni pé ṣé ẹni tó ní bí báyìí, èèyàn ńlá ni, èèyàn pàtàkì ni. Nǹkan tó dẹ̀ fẹ́ fi ṣe rèé, ó máa fífọ́ ẹ̀yìn náà.
Wo supervisor àbí kí ló ń pè é, kò sí tó ká wa o, nǹkan tó pa wá pọ̀ kò bá a kó.
Àyíkẹ́wù ọ̀rọ̀ ọ̀nà mi sọ.
Ẹ farabalẹ̀, ẹ wò, next time ẹ máa disturb àwọn boys náà. Tẹ bá ti dé, ẹ farabalẹ̀ wọlé.
Ọ̀gbẹ́ni, fọ̀rọ̀ lẹ̀, wàá mú nǹkan tó pa wá pọ̀.
Farabalẹ̀, mo ní kó farabalẹ̀ sẹ́.
Kówó lẹ̀.
Ìlànà fẹ́ kókó.
Farabalẹ̀.
Kó lẹ̀, kó lẹ̀.
Wọ́n á drag owó mọ́ mi lọ́wọ́ náà. Nonsense yẹn.
Gbà lọ́wọ́ ẹ̀.
Àlàyé, àlàyé, wàásù dédé kú.
Ah, níbo wàá so owó kí ni? Nísìnyí owó kí ni lè?
Wàásù ló kó sí sórí mo kọ́ fẹ́ sọ fún ẹ ní pé ẹni tó ní bíbá yẹn máa gbádùn ẹ, wọ́n náà dẹ̀ ní sọ máa bá mi ṣe tó ti yẹ, a sì jọ máa gbádùn ara wa, kò yẹ ẹ tó ti yẹ.
Ẹ fún mi lágbo ẹ gbà yẹn.
Ẹ o ti rí bí àbí.
Lọ́pọ̀ kí ló dé? Ọ̀gá ni wọ́n ní.
Kí lẹ ní?
Kí ló tó wá ń pààrọ̀ nǹkan sí kan báyìí? Aṣọ tó wọ̀ wá lélẹ́yìí, you look more prettier in it than this.
Ẹ wò, mo gbá ìbá ẹ lọ bì kan ni.
Wọ́n èmi ti àárẹ̀ ìdílé sí mi. Tó bèrè fún lélẹ̀.
Olóyè, ẹ ṣé gan ni, ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé.
Ànípa rẹ ni. Èmi ò sí. Ìwọ náà ò deserve ẹ̀. So báwo wà ní ìgbà wo láti máa rí ara yìí?
A máa ríra, màá máa pè yín lórí fóònù.
Okay. Okay, all right. Mo ṣẹ̀ṣẹ̀ mọ̀ báyìí ní sí pé àgbà wòlíì bàbá ẹ̀ máa jẹ. Church ló lọ yẹn o, a jẹ́ pé wọ́n ní ìdòwò fún iṣẹ́ Olúwa nìyẹn o.
Hello? Hello, doctor.
Níbo lẹ wà látẹ̀kan?
Ẹ wo, ẹ má bínú, mi ní pé díẹ̀, fún mi 20 minutes péré, ẹ jọ̀ọ́.
À, ẹ ń bọ̀. Ẹ kàn wá drop mummy yín síbí báyìí. Tí n bá ti rí owó, mi ò ní attend sí mummy yín o.
Ẹ jọ̀ọ́, bàbá mi tètè lọ in the next 5 minutes, màá débẹ̀, ẹ jọ̀ọ́.
Ah, ok, ẹ wò bí èmi ṣe ń wo condition wọn yìí, ó critical gan o. Kẹ́ tètè máa bọ̀ báyìí.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mi ní pé débẹ̀ yẹn, ẹ jọ̀ọ́, ẹ ṣé.
Anyway, ẹ má pẹ́.
Ah, ìjọba wa kí ló tó tẹ́ sáré báyìí?
Ẹ wo, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi gbé kíní sí ibẹ̀, mi ní pé dé. Ẹ jọ̀ọ́.
Ọ̀dà, ẹ má pẹ́ dé o.
Lóde ó sọ fún mi pé nínú lọ sí Àbújá. Ẹ ókè, mi ní pẹ́ débẹ̀ yẹn sìn. Ọdún ọlọ́kadà ètò ìdílé bá mi tó.
Ẹ wò sà, ẹ book ẹ sílẹ̀, mò ń fi dá yín lójú pé à ń kówó bọ̀. Ẹ kàn send reference number sáwọn ń sìn. Ẹ má worry, à ń kówó bọ̀, ẹ̀yẹn book ẹ sílẹ̀, so àní ní issues. Ìyá owó ti ready, à ń kówó bọ̀ ń sìn.
To trust, I wouldn't know. If you ask me, is there anyone to trust?
Ẹ lọ́dọ̀pọ̀. Ẹ má bínú, ètò torí náà kọ́kọ́ ló ṣẹlẹ̀ lọ́nà. Ẹ má bá mi tọ́jú wọn lọ, mi ní pẹ́ débẹ̀ yẹn sìn. Ẹ ṣé, ẹ ṣé. Ọ̀kadà ó yá.
Àǹtí sẹ́ mọ iye owó yín sá.
Ẹ má worry, máa Ẹ má fẹ́, ẹ má worry, ẹ má worry.
Látàárọ̀ tí mo ti ń gbé kiri. Látàárọ̀ tẹ́ ti ń gbé
Ẹ má worry, ẹnìṣó.
If you ask me, is there anyone to trust? I wouldn't know. If you ask me, is there anyone to trust?
Mo bá ní pé ká máa tọ́jú woman yìí nígbà tọmọ wọn ti lóun kó owó bọ̀, kí woman yìí má lọ give up.
Ó bẹ́ ṣe máa ń ṣe nìyẹn tí ìgbà tí sí lára. Ẹ kàn máa treat àwọn patient láì sanwó, láì drop anything. Eh? Okay, are you paying the bill? Ṣé wọ́n ló máa sanwó yẹn? Kò ṣe. Mind you, ó mọ̀ pé ibi tó bá fi ẹlẹ́mọ̀ ṣọ̀ṣọ̀, òun ló máa ń ṣọ̀. Kó yẹ kó rí ẹ̀ kó pé. Ká máa ṣe lọ. Ìyẹn ni máa fi equip hospital yẹn àbí? You better do. Ẹ pẹ̀lẹ́ mà.
Ṣẹ gbọ́, à ń kówó yẹn bọ̀, ẹ má worry, ẹ book ẹ, trust me, ẹ má worry.
Lápá àbí báyìí lọ ti bàjẹ́.
Túnjí, má worry, ò ní problem, ayé ò bàjẹ́, fọkàn ẹ balẹ̀, ṣe bó ti bá sọ̀rọ̀ ó náà ń bọ̀ àbí?
Ó mú wàhálà tí mo ṣe kó tó di pé mo rí fisa gbà. Ó tún wá kó owó tíkẹ́ẹ̀tì báyìí sí orí kì í ní sùúrù, ní sùúrù lọ síbo. Ah!
Ní sùúrù, ní sùúrù, mo ti bá àwọn people yẹn sọ̀rọ̀, ó máa send email sí wa ń sìn, fọkàn ẹ balẹ̀, ṣe bó ti bá àwọn sọ̀rọ̀ ó náà ń bọ̀.
Kí ló ń ṣe báyìí? Ṣé wọ́n ló ń fẹ́ ni? Ó dẹ̀ ní trust inú ẹ̀ báyìí, òun ṣé wọ́n ló ń fẹ́ ni? Ah! Oh my God.
Túnjí máa ní sùúrù. Ah! Ṣótán òun náà lòdì. Túnjí wo ẹ̀dá àdúrà látẹ̀ ẹ̀kọ́ ṣótán.
Má bínú pé mo pẹ́ dé.
Yes! Yes! Ó ti owó! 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 Ẹ já lọ book estate, já lọ book estate.
Dọ́lápọ̀, ó ṣe lè fún mi, ó ṣe lè fún mi. Ah, mi ò ní ever gbàgbé ẹ̀ mọ́ la. Thank you so much. Mi ò
Ó tún ní nǹkan kan tí mo fẹ́ fún ẹ.
Ó ṣe, ó ṣe. Kò sí wàhálà. Ó fẹ́ fún mi àbí? Ẹ jẹ́ kí èmi náà fún ẹ ní tọ̀dọ̀ mi torí mo ti ní ẹsẹ̀ already. Tó mi ò rò pé mi àti ẹ lè padà ríra mọ́ nsìn torí mo fẹ́ lọ ra tíkẹ́ẹ̀tì mi báyìí. Bọ̀ mo ti miss ẹ gan, ṣó ti gbọ́? I love you there. Mo love ẹ gan.
Time ti lọ, time ti lọ ẹ. It's okay. It's okay.
Mo sọ gbólóhùn kan sínú ilé ayé ẹ. Bó ṣe ń lọ ìwà máa bá àánú Ọlọ́run pàdé.
Èmi náà fẹ́ sọ gbólóhùn kan fún ẹ padà wípé kò sí nǹkan kí nǹkan tí bá ṣe lọ́run tí màá gbàgbé ẹ láéláé. Mi ò ní ever forget ẹ. Thank you so much. I appreciate it.
Boy, time, time, time.
Ṣe ṣe àmì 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 ẹ àmì jọ bá mi dùn tí bá mi dùn.
I'm upset. Yeah. So, sister, ẹ arrange bá ṣe máa pack wọn kúrò níbí.
Báyìí ìwọ̀nba tó fẹ́ fi tán lásán ló mú dání o. Tó lẹ́yìn ká wà yìí, oníkálukú àbí tiẹ̀ lára ni o. Ohun tó bá ń ṣe ẹ́, kó o sọ fún mi. Ṣé bí èmi àti ẹ méjì náà jọ wà nínú ilé yìí? Ẹ kí ló wá fẹ́ ṣe tó ní lè sọ fún mi? Jẹ́ kó yé mi.
A ní kí ẹ má wo orí ọ̀rọ̀ yìí, èmi nìkan ló yé.
Kódà tó bá ní kò lè yé mi, jẹ́ àwọlé lọ gbà yìí. Dídé jẹ́ àwọlé.
Àdéhùn ayọ̀, àdéhùn rere, àdéhùn.
Ilẹ̀ ń ṣú, ilẹ̀ ń mọ́, ọlọ́jọ́ ń kájọ. Ọlátúnjí ọmọ Ìṣọ̀lá, ó mú mi jáde kúrò láàrin kòtò ìparun. Ó fà mí jáde láàrin aginjù. Mọ̀nàmọ́ná tàn nígbà tí ọ̀nà pin mọ́ mi. Ṣùgbọ́n ó fi ìfẹ́ ẹ̀tàn tàn mí jẹ. Ó gba àrídùnnú mi sọnù lọ́wọ́ mi. Ó jẹ́ kí aráyé fi ẹ̀sùn kàn mí pé èmi ni mo pa màámi. Èmi mọ̀ pé ìwọ náà rántí mi lọ́wọ́lọ́wọ́ báyìí ló jẹ́ kí n kọ lẹ́tà yìí sí ẹ. Ọlátúnjí, rántí ọ̀rọ̀ àti ẹ̀yìn wá, kó ṣàánú mi torí pé igi àkọ́ṣẹ́ ẹ wà nínú mi. Inú ìrora ńlá ni mo wà báyìí.
Dọlápọ̀ àbúrò yóò pè mí. Dọlápọ̀. Ṣé ó fẹ́ kí Túndé padà wálé torí tòun ni? Àbí lẹ́tà tó kọ yóò yé mi rárá. Ṣé ó fẹ́ kó padà wálé torí tòun ni? Tó fẹ́ pé fún àìkàn pápá gan-an tipátipá là á fa aago fún ráyè bá sọ̀rọ̀. Ẹ́ ọmọ ọmọ ikọ̀ ọ̀ Dọlápọ̀ nǹkan. Ṣé ó bìlì pé Túnjí lè fẹ́ ru ọmọ oníranú bíi tòun ni? Aṣẹ́wó. Aṣẹ́wó for that matter. Dọlápọ̀. Báyìí kò sí problem. Báyìí Túnjí wà Nàìjíríà ń sè ní, n bá pè, màá bá fún lẹ́tà yìí kó ń rí nǹkan kà, but kò sí Nàìjíríà, èmi ti kà á nìyẹn. Ṣe problem. Àwa fẹ́ ní bíṣẹ́ fún un.
Mi ìfẹ́ nǹkan tó tóbi tó bá tiẹ̀ jẹ́ kékeré my pass my neighbor. Ká tiẹ̀ máa tàn ká máa ariwo generator yẹn ti pọ̀ jù, bó ṣe ń pariwo ló ń jẹ ọ́ ẹ̀.
Wàá rí pé bó ṣe ń sọ̀rọ̀ yẹn, òun fi ẹrẹ́rìn ni. Má ti torí pé mo ní mo fẹ́ dispose àwọn generators yìí because iná ti ń dúró dáadáa ń sìn. Torí ẹ̀ ló fi ń wò pé bóyá no, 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 kò rí bẹ́ẹ̀. Torí ibi tèmi náà ti ń rà, tí n bá máa ra mẹ́ta, màá fún wọn lówó méjì sílẹ̀ ni. Ah, kí ló dé? Bó tiẹ̀ ṣe díẹ̀ ní tọ́rọ́ ní kọ́bọ̀ ni tí ẹ fi sílẹ̀ náà pé ah, ok o, ìwọ náà tara jẹ. Ah, kò lè work bẹ́ẹ̀ mẹ́.
Èmi believe pọ̀ rẹ ni wá. Dọ́lápọ̀, Dọ́lí P. Dọ́lápọ̀. Ah, Dọ́lí P, kí ló ń ṣẹlẹ̀? Ah, bó ló ń lọ, bó ló ti ń bọ̀?
Ọ́fíìsì náà ni mò ń lọ, fẹ́rẹ̀ lọ láwọn ọ̀rẹ́ mi.
Flakky àti Kíkẹ́ lọmọ ló pe báyẹn tó fi dàlẹ́lẹ̀ gàràgà. Èmi ti tàwọn players dànù. Ìta ló làwọn ọmọ ti ń ṣeré ǹsìn tó ti ń jayé orí wọn, mi ráyè òṣì.
Ẹ́ẹ́, ṣé pé kí ló máa ti Flakky ti travel out?
Mo ti ta àwọn players dànù tipẹ́ tipẹ́ tipẹ́. But anyway, Dọ́lápọ̀, kí ló dé olú?
Má worry, ẹ má worry.
Dọ́lí P, Dọ́lápọ̀, ọ̀rẹ́ ò rántí ọmọdé ìmọ̀ ni. Dọ́lápọ̀ nìyẹn. O máa ń tètè gbàgbé ọ̀rọ̀. There was a time tó wá sí hotel, ṣó rántí, tó ló ní ọ̀dà àwọn ọmọ bíi 10. Ọmọ tó receive call tó ní ara màmá àwọn òòyà tó fún lówó tó tiẹ̀ jẹ́ṣẹ́ ẹ̀.
Tó sọ pé màmá òun sì kí mẹ́.
Yes, Dọ́lápọ̀ nìyẹn.
Ah, kí ló dé? Báwo náà ṣe náà ṣe ẹ̀ báyìí?
Wo, jẹ́ ká fọ̀rọ̀ Dọ́lápọ̀ lẹ̀. Eléyìí tí mò ń sọ, ìyẹn gan ló ń dùn mí.
Lẹ́kan, má yẹ ká prolong matter yìí sẹ́, a ní fi change díẹ̀ lọ́jọ́ tèmi náà wà ọmọ lọ́wọ́ ẹ̀, ìwọ náà mo fún ẹ lówó náà.
Jẹ́ ń tiẹ̀ máa gbé kékeré rẹ̀, máa fún ẹ lówó ẹ̀ díẹ̀díẹ̀ náà.
Ó ṣe tara jẹ́jà.
Ìwọ ló fẹ́ control mi, kí ló ṣe?
Ẹgbẹ́rú mi, ah, ẹjọ́ ẹlẹ́jọ́ lẹ́ máa Ó ti rẹ̀ mí o.
Owó èrí.
Mélòó lẹ ti yà gbé lọ́dún ya mẹ́rẹ̀ ẹ kọ́ gbẹ́ kí ní kó jáde.
Ẹgbẹ́ kan tẹ́ fẹ́ gbé jáde, kí ló
Kí o ṣe ohun tí yín.
Òjò yìí yóò rọ ṣé gèlè ni kó bá bí jẹ́. Nǹkan tí mo fẹ́ nìyẹn. Sọ̀pànà fẹ́ gbáyé rẹ̀ lọ ni.
Ẹ ẹ ẹ níbo? Kójú bàbí jẹ́.
Ẹ tí ẹ mèrè, kí ló máa ń ṣe yín gan?
Ẹ ó yẹ ṣe bí rẹ̀ ìran rẹ̀ ká máa ṣe bí wàá pé ó kẹ̀kẹ́ bí eru wèrè.
Ọ̀gbẹ́ni láyé láyé ẹ̀.
Ó yá.
Sọ èdè orí burúkú tó máa ń sọ yẹn máa lọ sí gbọ́.
Wọ́n lọ irú àwọn èèyàn wo lélẹ̀?
Ètò kó hàn mí bí ẹ̀jẹ̀ ẹ̀rọ yẹn.
Yẹ́yẹ́yẹ́yẹ́, ta lẹ́ béèrè?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ rí yàn mi báyìí.
Ẹ bàbá kò mọ, ṣé kí n ṣe ọ̀nà béèrè? Ẹ wá ẹni à irú sáìwé nìyẹn. Ta lẹ́ béèrè?
Àwọn ni.
Èmi.
Ẹyẹ ẹ wọlé kan lẹ́ ń gbà yẹn.
Ẹ wọlé.
Ibo mo ti róyún we.
Ọkọ olóyún.
Láì bòbìnrin sùn.
Ẹbí kókò bò ní.
Ẹ jọ̀ọ́ sá, mo fẹ́ wá ṣiṣẹ́ níbí báyìí.
Ẹ fẹ́ sọ sẹ́ni lẹ ya gbóyún kábí mọ́ bí ẹ ti jẹ́ káyà mi jẹ́ pé bí ìbòbìnrin sùn débi bẹ́ẹ̀ nìyẹn lóyún.
Ẹ má bínú.
Ṣùgbọ́n sẹ́kẹ̀ yẹ fẹ́ ṣe kọ̀ǹdíṣàn náà kírítíkà.
Ó lè ṣe.
Ẹ yé ṣe, ẹ yé ṣe, ẹ jẹ́ kí mọ́níjà ìyá kan dé.
Kí náà fẹ́ ṣe?
Ẹ̀dúndọ̀ gàgàn dé.
Ẹ lo ẹjọ́, ẹ lè ṣe kankan bí.
Ẹ̀yin ẹgbẹ́rù ní fẹ́ kẹ́ tó bá òmí bí kíní. Ẹgbẹ́rù jáde yan yé ṣe.
Ẹ wẹ nílé ìṣẹ́ bí wàá lè parọ́ fún yín. Torí ó kọ̀ látẹ̀ máa bímọ, ẹ bá lọ bímọ sí bíbá yìí. Kò sí dókítà bíbá yìí o. Ẹ ti gbọ́, lẹ́yìn mọ́ wa bímọ sí bíbá yìí o.
Ẹ super àbá o yé ìgbà ẹ 2 billion ọ méjì fẹ́ yọ ọkọ̀ ẹ bàbó.
Nánà dé.
Ẹ
Gúnwà gúnwà àgbà.
Wà á
Orí ẹ wà ń bẹ.
Ẹ káàsán sà.
Ẹ káàsán. Ẹ kúṣẹ́. Káwọn ìṣó ń lọ.
Ìyá ẹ ó mi lọ. Ẹ̀yin náà mi dúró dè látàárọ̀.
Ẹ wọ́n lè fẹ́ rí mi.
Bẹ́ẹ̀ ni sà.
Ṣé kò sí?
Mo fẹ́ wá ṣiṣẹ́ ìbá yìí ni.
Pẹ̀lú condition yìí?
Bẹ́ẹ̀ ni.
Kò possible. Ṣé rí gbogbo àwọn èèyàn tẹ́rí ń báyìí, àwọn ọkùnrin ló ń ṣiṣẹ́. Àwọn ladies tẹ̀sẹ̀ ń wò yẹn, kò sí ètò lóyún sínú wọn. Ó yé yín, pẹ̀lú oyún yìí, ẹ̀ ní lè ṣiṣẹ́ mi báyìí.
Mo lè ṣe.
Ah, super super. Ah, bó ṣe wà yìí, ó lè bẹ̀rẹ̀, ó lè nàró, ó lè gbé sókè gbà Ọlọ́run.
Alright, tó bá di Monday.
Tó wà fún pariwo pé kò fi ṣe exam tó jẹ́ wípé the sickness tó mo máa fẹ́ lọ lé.
Ìtùnú, ó tẹ́kì àwọn kí tó dé o.
The power in the tongues. Never you underrate the power of words. Someone could speak to your life and your life will turn around for good. And someone could speak to your life and your life will turn around for bad. Ọ̀rọ̀ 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 gidi ni kẹsàn-án sáyé mi o. Ọ̀rọ̀ la fi dá ayé. La fi dá ọ̀rọ̀. Ọ̀rọ̀ la fi dá ayé. Ọ̀rọ̀ la fi dá ayé. Ságbọ́lọ́hùn ọ̀rọ̀ kan sínú ayé mi. Ságbọ́lọ́hùn ọ̀rọ̀ kan sínú ayé mi. Kí n rí bá ti ṣe, kí n rọ́nà gbégbá o.
So ìwọ náà gbà pé mo lè jalè? Kò kí n ṣe bẹ́ẹ̀, ṣáàjọ nítorí Ọlọ́run dáríjì mi. Èmi ni mo jí ní ìgbìyànjú.
Ok. Dọ́lápọ̀, tó bá rí ọkùnrin kan tó like ẹ́, tó ready láti tọ́jú ẹ̀ níwọ̀nba agbára ẹ̀, ǹjọ́ lè fi iṣẹ́ tó ń ṣe sílẹ̀?
Ṣé wọ́n ló ń fẹ́ ni? Ó lè ní trust inú ẹ̀ báyìí o. Ṣé wọ́n ló ń fẹ́ ni? Ah, oh. Túnjí máa ní sùúrù. Ah, ṣótọ́ òun ló lè Túnjí wo ẹ̀dá lórí látẹ̀ ṣótọ́.
Ọlátúnjí, ó sì fẹ́ rẹ̀ mí díẹ̀. Ẹ̀fọ́rí mi ò jẹ́ lè sùn lálẹ́ àná.
Kí ló ti wá lò?
Wọ́n máa lọ rí dókítà màmí, jẹ́ ká tẹ̀ ọkọ̀ yanjú ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
Yanjú èwo náà?
Ìjẹ̀ṣà, ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ̀kọ́ tí mo sọ fún yín rè, òun rè, ṣé ti rí? Ṣé iná ti rí? Bó ṣe máa ń sùn rè o.
Mọ̀dọ́mú, ṣé ṣe sọ̀pọ̀nà fẹ́ gbáyé rí? Ẹ̀dẹ̀ ya sọ pé ẹ sọ́ di ibùsùn, ẹ̀yà mi sleeping. Ìyànrá síkù bẹ́ẹ̀ lẹ́yìnkùlé, ọmọ ẹ̀ sọsẹ́. Bọ́n ṣe mi ru yẹ̀pẹ̀ náà mi gbé búlọ́ọ̀kù náà dẹ̀ tó mi ṣe kọ́ńkẹ́rẹ́. Ṣé bẹ́ẹ̀ jẹ́gẹ́ bí pálọ̀ bàbá láre ni kẹ́ ẹ̀yà mi sùn níbẹ̀? Ẹ̀dẹ̀ já gbó kan náà, ìyànrá kan ya mi sọsẹ́ lọ ẹni.
Ìjẹ̀ṣà, kí ló ṣẹlẹ̀?
Ṣé ẹ mọ̀ yí pé ẹ̀yin ni ẹ ṣe agbẹnusọ arábìnrin lọ́jọ́ sí nígbè kan á ṣe àbí? Kẹ́mi sọ fún ẹ pé ọ̀yẹ́ nà ró o, ọ̀tún yé bẹ̀rẹ̀ o. Ó yẹ ṣe bó ṣe wù ibi ó rògbòrò sí rẹ. Ìyànrá sí kò mi ọmọ ẹ̀ sọsẹ́, òun yá sùn síbi ẹ̀ rí iyẹ̀pẹ̀ kékeré kó sì bùrẹ́, ó dẹ̀ ti asáré kó lápsì.
Ìjẹ̀ṣà, Ìjẹ̀ṣà, ṣé mo pé mo kó ẹ jẹ?
Èmi náà mọ̀.
Ṣé àwọn pé ìgbẹ́ ti ọ̀dà sí abọ́ náà ni mo ti mọ̀ ìgbẹ́ ti wí kó mi jẹ díẹ̀díẹ̀.
Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé a lè máa gbọ́ tẹ̀ ń pariwo ká má lè wọlé. You understand? Iṣẹ́ wa ò papọ̀. Àwa làwa wà ní àbẹ́tẹ̀ là ń mójútó gbogbo environment.
Àti di neighborhood together náà rè ni.
Ẹ but mi sọ pé màá máa jókòó gbà, mo ní ó lè bẹ̀rẹ̀, ó lè nàró, ó lè ru block, ó lè ru pọ́npọ́n. Nǹkan tí mo sọ nìyẹn. Ẹ àmọ́ bó ṣe ti wá rí, ojúlówójú ṣàánú.
Ẹ wá wo, ojú ló rójú ṣàánú lóòótọ́, àmọ́ ẹ jọ, ṣé tó bá fẹ́ pín owó, ṣé ojú máa ń rójú ṣàánú ni? Àjọ ń gbowó kan náà ni.
Ẹ ok, bóyá ìwà yẹn sìn, ẹ má wọrí, màá bá yín bá super sọ̀rọ̀. Super wọn bí aláya ẹ̀dá àfọwọ́kọ́wọ́ yín Ọlọ́run.
Ṣùgbọ́n gbẹ̀dẹ̀ tí yá sọ pé kẹ́ bá ti rí súpà bẹ́ẹ̀ kan gbé tí a ní pẹ́ẹ́lí sí i. Arábìnrin yẹn sọ sẹ́lẹ̀ tó yẹ èyí sì Ìjẹ̀ṣà náà dájú asọ̀nìyàn ìyá kan fẹ́ sétè ni ó mọ̀yàn dáadáa.
Ẹ ẹ̀yin náà wàá ní nǹkan tẹ́ máa ṣe fún mi o, ẹ máa ràn án lọ́wọ́ díẹ̀díẹ̀, ó ti yé yìí.
Ṣé pé ká máa sọ̀pọ́ọ̀tì rí ọ yìí ni lóyún sì jù fọlọ́run ọba láti ṣe. Ẹ pẹ̀lẹ́.
Ẹ fi ilẹ̀ jẹ́ kó sinmi báyìí, ó ti yé yín.
Ok, ẹ jọ̀ọ́, mo fẹ́ béèrè question kan lọ́rẹ́. Ṣé èsì yìí ẹ̀yà àti arábìnrin náà together together àbí joy?
Gbẹ́nu lọ Ìjẹ̀ṣà, ojúlówójú ṣàánú kò yí ẹ ó yà, ẹ padà sẹ́nu iṣẹ́.
Àwọn kẹsẹ̀ fàájì kẹsùn.
Ẹ padà sẹ́nu iṣẹ́.
Ọ̀dà ọ̀dẹ́sàn ló critical.
Inú mi dùn láti ní first meeting pẹ̀lú gbogbo yín. Ẹ rí mi rí o, ẹ ti ń orúkọ mi. Orúkọ mi ni Olúwatóyìn Williams. Ẹ jọ̀ọ́, mo fẹ́ punctuality nínú iṣẹ́ yìí. Mo fẹ́ kẹ́ wà disciplined. Mo fẹ́ kẹ́ fẹ́ràn iṣẹ́ yìí gẹ́gẹ́ bẹ́ ṣe fẹ́ràn ara yín. Èrè wà nínú ẹni tó ṣiṣẹ́ kárakára. Ẹni tí ò ṣiṣẹ́ kárakára náà, èrè wà ń bẹ̀ fún o. Appearances, please.
My name is Bode Daudu, the manager of this company.
My name is Tolani Adelani, the accountant of this company.
My name is Oluwaseyi Funmi Akinkunmi, the PA.
My name is Funsho Williams, the secretary.
My name is Joke Taiwo. I'm the auditor of this company.
So, àwọn top management lẹ ti rí yìí, àwọn kan ṣì wà tó ṣì wà lọ́wọ́ àsáwọn eléyìí.
Okay.
Màá bẹ̀rẹ̀ sí ní introduce wọn sí yín lẹ́yọ kọ̀ọ̀kan tẹ́ fi máa mọ̀ wọ́n tán.
Ah, mo rò pé ọmọ yín lọmọ yìí.
Ọmọ mi náà ni.
Mo ẹbí náà rí bẹ́ẹ̀ náà, ó jọ yín gan. Àyígbà tí yàrá mú Toyota méjì tó jẹ́ product kan náà tí wọ́n ṣe, àbí tí ọ̀gá kan single share méjì, ó jọ yín. Sẹ́rí ọmọ tẹ́ bá bí fọ́gà báyìí, yóò gbé dàda wáyé ni. Yóò gbé dàda wáyé ni. Látìgbà tí sáà ti mú kiri sáà jẹ yín lówó.
Ẹ jẹ mí lówó báwo? Ẹgbàá mẹ́ta níjẹta, èní ìkan ló máa fi jẹ́ mẹ́jọ tẹ gbà.
Kí lẹ wí?
Ẹlẹ́ẹ̀kejì tẹ́mu ni.
Ah, ṣé ìjẹta mú bèbí ọkùnrin?
Ẹ wá bèbí ọkùnrin méje lọ́wọ́ mi.
Mo dáhùn láì jẹ́ pé gáskẹ́ẹ̀tì mi bọ̀nù. Ah, èèyàn ní mú bèbí ọkùn kéèyàn má fẹ́ yín. Gbogbo ọ̀pá ẹ̀yìn rẹ̀ yóò tó báyìí ni. Ah, ṣé gbogbo owó tá a bá jẹ yín sẹ́ẹ̀rì ẹ̀yìn mọ̀ wọ́ọ̀rì tí yín o, gbogbo owó tí bá jẹ yín ọ̀gá ó san.
Ókèlè.
Sá.
Kí ló ń ṣẹlẹ̀ ń bẹ̀ yẹn?
Sẹ̀lẹ̀ jẹ̀sà ẹ̀ yín mú bèbí ọkùn ni sà. Ẹ wo ọ̀gá, sẹ́ẹ̀rì ayé yín ò ní bàjẹ́ lọ́dún yìí o. Ẹ wo ọ̀gá, ẹ wo ẹni tẹ́ ẹ mú wálé yìí, ó yàtọ̀ sáwọn tẹ́ ẹ gbé wá tẹ́lẹ̀.
Ọmọ ẹgbẹ́ mi náà mi ò kọrin lásán. Mo bi Fálèrè ni, mo dẹ̀ fi ọ̀pẹ̀lẹ̀ lẹ́jọ́. Mo tún wá lọ sọ́dọ̀ àwọn aláàfáà. Wọ́n wá bá mi wò ó wò. Mo tún lọ sí ṣọ́ọ̀ṣì. Mo lọ ṣọ́nà. Wọ́n wá sọ fún mi pé irú ìyàwó tí màá fẹ́ nítorí tí gan mo ṣe fẹ́ wà.
Ọ̀gá fẹ́ràn.
Ìgbà tí wọ́n máa rí báyìí àárọ̀ ọjọ́ kejì báyìí píṣù ẹ̀ ni mo rí.
Píṣù ẹ̀ lẹ́rí.
Ó ń tẹ́ yín lọ́rùn dáadáa.
Ó tẹ́ wa lọ́rùn.
Ọlọ́run ọmọ ọlọ́pẹ́ ni. Oore pọ̀ gan lára ẹ̀ gan. Oòrùn kí ló wá ń dà sẹ́nu bẹ̀ yẹn?
Ìmú bèbí ọkù ni sà.
Bèbí ọkù.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, bèbí yẹn láti kú lálẹ́ yìí o.
Bẹ́ẹ̀ni.
Ó láti kú pátápátá. Ẹ ṣé bèbí ọkù orí mélòó ló ti wá wà báyìí?
Orí méje ni sà.
Méje.
Bẹ́ẹ̀ ni sà.
Kò ní sí wàhálà. Ṣé
Kí ni mo lè rí fẹnu gbá mẹ́ yẹn? Ṣé bèbí ọkú ṣìkù?
Kò sí nǹkan kan mọ́ o.
Ẹ̀hẹ́, wọ́n ló ti tán.
Èyí tó rí ẹ̀ ti fẹ́ dán bíi bàbá parí yẹn kan ò ra yẹn lọ́jà.
Kò sí bàbá parí kankan.
Wọ́n ní yẹn náà sí mọ́.
Èwo ló wá kù?
Pepsi àti Mirinda nìkan ló.
Wọ́n ní Pepsi àti Mirinda ni.
Mirinda àti Pepsi. Ìyẹn náà máa ń ṣe ara lóore, ẹ̀yin ò mọ iye ẹni. Ní mú Mirinda kan, Pepsi kan wá.
Ah, ọ̀gá mi sọ̀mọ̀ lẹ́fẹ̀ẹ́ mu.
Ìwọ ò lè mọṣẹ́ tó ń ṣe lára wa la máa ṣàlàyé irú iṣẹ́ tó ń ṣe.
Ọ̀gá, iṣẹ́ yóò fẹ́ lọ mọ́.
Kí ló dé? Kí ló fà á?
Ẹ jẹ́ kó fẹ́mi náà níṣẹ́ sí i, mi ò tí ì mú kankan lé ní ọ̀gá.
Ẹ̀ẹ́n, ìwọ náà máa ń ta nǹkan sójú.
Ọ̀gá, ó yẹ kẹ́ mọ̀.
Òkèlè, ẹ̀gbọ́n oníṣẹ́ṣẹ́ sí ṣìkù.
Àní kò sí nǹkan kan mọ́.
Kò sí, kò sí.
Ókèlè, òkèlè bá mú ṣẹ́ sí.
Olórí burúkú, kò sí sẹ́.
Wọ́n ní kò sì ṣẹ́ sí lẹ́mọ̀.
Ẹ wo ọ̀gá, aládàáni kan jẹ, aládàáni kan jẹ lòkèlè yìí o.
Wọ́n ní kò sí nǹkan kan lẹ́wọ̀ ẹ̀, àṣà lè rọ mi sígò fún ẹ. Nǹkan tó ṣẹlẹ̀ ní pé tó bá ti gbọ́jà mí dé nírọ̀lẹ́, à á fún yín tiyín. Nítorí tiyín náà mo ṣe fẹ́. Èló la ti jẹ bẹ́ẹ̀?
Nígbà tí ìyàwó ọ̀tá lákọ̀ọ́kọ́ tó ṣẹlẹ̀, gbogbo alájọ wà ń bìtà mọ̀. Eléyìí náà, òkèlè nìkan ló ń dájẹ́, kò yẹ kó máa lọ bẹ́ẹ̀.
Ok, ìyàwó alákọ̀ọ́kọ́ ẹ̀yin lẹ fogun lé lọ. Àbí kò ní sí ṣèrú. Ẹ ṣáà má jẹ́ kélé yìí lọ o. Ká jẹ gbárùn gan kó sì dúró náà ni. Ṣé o ti gbọ́?
Yes sir, agbára ti dé báyìí.
Nísìnyí tó ti wà lórí bèbí ó kù méje. Lẹ́yìn yẹn kí ló tún kù báyìí?
Àlẹ́yìn eléyìí báyìí kéèyàn lọ sùn ní sà.
Àìṣẹ́.
Ẹ iṣẹ́.
Iṣẹ́ ni.
Ẹ.
Iṣẹ́ kíṣẹ́ ń bẹ lálákòrò.
Iṣẹ́ wo ni ó wà lẹ́sà?
Ó wo, ó máa lọ sí sọ́mẹ̀ ńsìn. Ó máa lọ gbé gẹ̀dú wa lóko bàbá.
Ah, yes sir, ṣé ti sí ṣọ́ọ̀bù sísọ pákó ni sà?
Ẹ kò lè ebi kó lọ ru gẹ̀dú wa ni, èyí tá a máa lò ń bíbà yìí náà ni.
Ṣé àá gbé mọ́tò lọ ni sà?
Àgbọ̀gọ́ lọ máa fẹsẹ̀ rìn lọ ní ogó kọ̀m. Tó bá ti ń rẹ̀, tó bá ti ń dọ́nà wa máa sọ, wa máa bẹ àwọn èèyàn kan máa gbérù ẹ padà.
Ẹ
Ẹ iṣẹ́ ti yá, ó yá, ó yá, ó yá.
Lébùté mẹ́ta sà.
Ọlọ́ ti mú bèbí ọkùn bíi méje, ó yẹ kágbára ti wà.
Ah, màá lọ rúgẹ́dúwá láti èbúté mẹ́ta.
Ẹ wàá gbé, má bínú, wàá máa rọ́jú.
Ìta máa yọ owó kẹ́gì ń bẹ̀ ọ́.
Ẹ ti bímọ ni?
Mo ti bímọ o.
Ojú tí wàá gún régé sí ẹ wá dàbí ọlọ́mọge.
Ẹ jọ̀ọ́, àìmọ̀ o, mò ń wáṣẹ́ o.
Ẹ mọ̀ pé mi ò mọ̀ pa ọ̀rọ̀ oníṣẹ́ dé, ẹ mọ̀ pé site manager mo máa ṣe.
Bí alára àwọn lífà ẹ̀ lè bá mi wá kan nínú wọn, kí tẹ̀lé máa fi sustain.
Ẹ̀yìn kò ṣe ni pé màá rí àwọn ọ̀rẹ́ mi kankan ṣe get nǹkan tó bá sọ màá yẹ kẹjọ bọ́ níwọ̀n ẹ gba káàdì. Ẹ̀mí sọ pé ẹ̀ ń pè mí dédé kí ni máa rántí tó ti yé yín.
No problem. Ẹ ṣe gan ni, kẹ́ take care.
Nígbà mi ti máa ń ṣe fàájì.
All right, ó dàbọ̀. Ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ bá mú.
Wá kí wé kí ni?
Owó mi ni.
Wá aṣọ wa òkè ṣá. Kí ló dé tó ń daṣọ mi mú? Ó dáa, jẹ́ kí n lọ, tí bá dé màá fún ẹ lówó ẹ.
Bá mi mọ́wọ́ mi, àwọn nǹkan tí mò ń sọ nìyẹn tí mo sọ pé mi fẹ́ gba ṣọ́ọ̀bù síwájú ṣọ́ọ̀bù ẹ o.
Dúró, ṣé látijọ́ ló ti gba ṣọ́ọ̀bù sí ẹ̀gbẹ́ ṣọ́ọ̀bù mi? Ṣé òòtà ni àbí wọn bẹ́ẹ̀ rajà? Àbáwọn kọ́sítọ́mọ̀ wà rárá ni?
Ṣé àwọn kọ́sítọ́mà náà ń pè yẹn? Àwọn ọmọ ṣé àgbàwìn, ìwọ náà àgbàwìn. Ẹ dúró, ṣé fẹ́ gba agbá lórí mi ni?
Orí ẹ̀ yìí ni. Ṣọ́ máa ń gbagbá lórí èèyàn ni àbọ̀ máa ń jẹ́ èèyàn gbèsè? Èmi gangan fúnra mi, irú rọ́bìṣì wo ló dà fi mí lẹ̀?
Ẹni tó bá rí ẹ̀ ń ta sí tó múra bí ọmọ ọlọ́dún, wọ́n rò bí aṣẹ́ gidi kan ló ń ṣe, wọ́n ní mọ̀ pé kápẹ́ńtà ló ń ṣe.
Ara nǹkan tá a máa ń sọ rèé o. Ó dà pé kan náà ni gbogbo ẹ̀yin obìnrin pátápátá. Tí wọ́n bá yẹn fẹ́ yàwó, ó yẹ kó máa lọ wo àkọsẹ̀jayé ìyàwó tó fẹ́ fẹ́ wò kó tó di kó fẹ́. Ó mọ̀ yàtọ̀ nínú ọlọ́gbà àti gardener. Ṣé káfíńtà yàtọ̀ sí fọ́níṣọ̀? Àwọn káfíńtà ló máa ń kan àpótí, ló máa ń kan àpótí táwọn ọmọ kéékèèké tó máa ń gbé lọ sí lẹ́sìn, tó dẹ̀ ń kan kóló kóló tó ń dá owó sí. Fọ́níṣọ̀ and upholstery lèmi tó ń ṣe sí àwọn gbajúmọ̀, àwọn bíi governor, president, àwọn honorable. Iṣẹ́ tèmi ń ṣe nìyẹn.
Ṣé gbogbo èyí tó sọ yẹn sórí ni ṣáà bèbí gbówó mi?
Ẹ tí bá ti dé màá wá fún ẹ.
Ẹ jẹ́ àwọn mọ́wọ́ mi, ó ti ká bú ẹ̀mú tó máa fọwọ́ mi.
Wàá ṣó dà pé o wà òkè rárá. Ṣo máa ń gbọ́ nípa Yahoo plus? Wàá mọ̀ pé furniture plus gan ti bẹ̀rẹ̀, orí ẹ̀dẹ̀ ló máa ti bẹ̀rẹ̀. Fi aṣọ mi lẹ̀.
Ọlọ́run ò ní jẹ́, bá mi mọ́wọ́ mi sínsìn.
Fi aṣọ mi lẹ̀, o máa tẹ́ o, màá sọ́ di jàkárà fún ẹ o, àbí kí n lo gìrìwó fún ẹ. Ó yá, faṣọ mi lẹ̀.
Ní kí ni?
Ó dà pé ó fẹ́ kí n yín ẹ jẹ, faṣọ mi lẹ̀. Ó yá, faṣọ mi lẹ̀. Màá já ń sìn sìn.
Ó yá, mo ti faṣọ ẹlẹ̀.
Ó yá, ṣe dáadáa. Kí ló ṣe ẹ? Nǹkan bọ́ lọ́wọ́ ẹ̀. Bọ́n ṣe dáadáa jàre.
Ó ti gbọ́n.
Àyèmí ló ń pariwo mọ́ṣọ́ wa òkè. Ó yá, wọlé lọ.
Ẹ má lọ, má
wọlé. Wọlé náà. Ó ti wó mi wọlé. Bí wàá ló jàǹtara fún lè ṣe ara ẹ̀ bí a kò bá kọ́ mi ó wò ní lórí. Mi gan tí ó jẹ́ tó pọn dandan kí n níyàwó lé mi. Mo ti bá bẹ́ẹ̀ jẹ́ yìí.
Gbọ́ information nípa yín. And ẹni tó kọ̀ mí òun ló máa fún yín láǹfààní láti bá wa ṣiṣẹ́ ní iléeṣẹ́ yìí. And in our company we have rules and regulations. So màá bẹ̀rẹ̀ sí ní káwọn fún yín ní ìsìtẹ́balẹ̀ abide pẹ̀lú ẹ̀. Number one, you will be resuming by 8 o'clock in the morning, exact 8 o'clock, and ẹ máa close ní 5 o'clock. Are you okay by that?
Bẹ́ẹ̀.
All right. Number two, ẹni tó ní company yìí kò fẹ́ ìdọ̀tí rárá. Kò fẹ́ kí company yìí kó wà littered even with a sachet of pure water. So ẹ gbọ́dọ̀ máa clean up gbogbo compound company yìí nígbàkúgbà. Ṣé ó wà okay pẹ̀lú yín?
Bẹ́ẹ̀.
All right. And a máa fún yín ní ọjọ́ kan láàárín ọ̀sẹ̀ kan as your off. But problem tó wà níbẹ̀ ni pé a máa ń rotate ẹ̀ ní. Ìjọ́ mi ò lè jẹ́ Friday, ìjọ́ mi ò lè jẹ́ Monday, a máa ń rotate ẹ̀ ní. So kò ní permanent day tẹ́ máa fi máa ní off. So paríparí ẹ̀, àwa náà kì í ṣèyàn burúkú ní iléeṣẹ́ wa o. We are very very much accommodative. But tẹ́yìn bá ṣe múṣẹ́ yín, òun làwa náà máa bá yín mu. Tẹ́ bá mú dáadáa, àwa náà máa wà friendly pẹ̀lú yín. But tẹ́ bá fi ṣe yín ṣe ìmẹ́lẹ́, sorry, àwa náà máa change ojú pẹ̀lú yín. And ẹ fọkànbalẹ̀ nípa salary yín. Iléeṣẹ́ tí wọ́n ń bì, a kì í jẹ́yàn lówó rárá. Ẹ lè ní problem pẹ̀lú wa pẹ̀lú salary. Ṣé gbogbo ẹ̀ wá okay pẹ̀lú yín? All right. If that should be the case, then you have to fill this form.
Accountant, kí ló ṣe nípa salary mi? Ṣé o ti submit payroll fún manager ni?
Salary. Ló pè bẹ́ẹ̀ ló fi dẹ̀ halẹ̀ gàràgà. Ṣé yóò bọ burúkú tó ń pè ní manager yẹn? Mo ètì ẹ̀kú, Ọlọ́run gan mọ̀. Tí bá gbèrè níwájú ẹ̀ báyìí, a máa fún mi ní silly excuses ni. Ẹ máa ẹ ọ̀gá ò sì pé ń wo, ọ̀gá máa ṣe kíní kan, ọgbà tó ga bá fún ní go ahead o. Stuff like that. Ah, ó ti sú èmi gan fúnra mi.
Are you not going to pay the money? Ṣé wọ́n ní sanwó ni?
Oh, eh? That question, I don't have answer for it. Mi ò ní answer for it.
Honestly, I need money. Mo wà stranded, mi ní òkú ló mo ṣe wáyé.
Funny. My dear, kò sọ anybody tó nídìí owó. Èmi gan, mo nídìí owó. Ìjọba gan nídìí owó. I'll see you later.
Oh my God. Sẹ́kẹ́, ṣé ò rí mi ni? Tí ẹ wá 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 ní. Rí jàre bí èèyàn.
Èwo la rí gbọ́ o?
Sẹ́kẹ́, kí ló ṣe nípa salary náà? Ṣé wọ́n ní sanwó fún wa ni?
Ẹ máa fọ́ yìí o. Báwo ni ẹ ṣe kàn mí? Mọ́níjà sanwó late, ó sanwó ẹni yẹn ò kàn èmi o. Nǹkan tẹ́mi wá ọ̀tá ni pé kí n ṣiṣẹ́ mi bó ṣe yẹ kí n ṣe.
Ó kàn ẹ́. Torí wọ́n ní secretary company, ẹ kì í máa béèrè lọ́wọ́ ẹ̀.
Ó dà pé iṣẹ́ ò ká yín lára. Nǹkan tẹ́mi mọ̀ ní sáà ṣiṣẹ́ mi bó ṣe yẹ kí n ṣe.
Pẹ̀lú oníṣẹ́, iṣẹ́ la ṣe àbá bó ṣe kú ẹ̀pẹ̀lẹ́.
Ẹ ṣé.
Manager náà ti ń pe fóònù ẹ̀ látàrọ kó wà switch off.
Fún mi, pé kí ni?
Well, wọ́n ní kó wá rí wọn ní branch office.
Wàá rán branch office. Mo ṣe wà yìí, tí mi tí rí salary, mi ò lọ sí anywhere.
Why?
You heard me right. No salary, no work.
But o ò lè sọ bóyá salary ló fẹ́ san fún wa. No.
Ìtọ́sọ lánàá. Please, just spare me, mi ò lọ sí anywhere jọ. I'm not going anywhere. Period.
Well, nǹkan tó ní kí n sọ fún ẹ mo ti sọ fún ẹ yẹn. Tó bá dẹ̀ wọ̀n kó lọ́wọ́ ló mọ̀.
Ẹ ṣé, mo ti gbọ́. Ah, kí ló dé? Kò sí salary, kò síṣẹ́. That's all. Ha.
Àìwò lọ ìwọ ọmọ yìí, kí ló lọ ṣe tó gàfi fún ẹ lówó ẹ? Kí ló wà lọ bẹ̀? Ìgbà kókó bá mi mú àárò kó báyìí lọ. Kí ni màá ṣe báyìí sí?
Kí ló dé?
Ọmọ yìí ni, ó ní wọ́n fóun lówó, lọ́gàá fóun lówó mi mọ́.
Ẹ ṣe máa ń ronú báyìí. Bọ́ọ̀gá ṣe máa ń ṣe tiẹ̀ nìyẹn o. Mo ti sọ fún yín pé tẹ́ bá farabalẹ̀ nílé iṣẹ́, gbogbo yín lẹ máa gbádùn madam yẹn. Madam nice gan o.
Manager, kí ló ṣẹlẹ̀?
Cleaner ló sọ pé fọmọ òun lówó. Ó dẹ̀ believe fọmọ òun wá tọrọ owó lọ́wọ́ yín ni.
Rárá o, kọ̀rí tó ń ṣeré, mo rí pé fine girl ni.
Ah, ẹ má bínú mà.
Èmi kọ̀rí tó ń ṣeré káàkiri ní company, mo pé mo kò tọrọ owó o.
Ẹ ṣé mà. Ọlọ́run
Ẹ jìde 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 jìde, bínú fún kí ni àìdúpẹ́ rẹ ní ẹ jìde.
Ọlọ́run àwọn àánú sẹ́yìn náà.
Àmì àtẹ̀yìn náà àmì. Ẹ fine girl.
Ọ̀rọ̀ la fi dá ayé, la fi dá ọ̀run o. Ọ̀rọ̀ la fi dá ayé, la fi dá ọ̀run o.
Ọ̀rọ̀ la fi dá ayé, la fi dá ọ̀run o. Do you know the gravity
Thank you. Ẹ ṣé gan o, doctor. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Ẹ̀yin náà gbọ́, ẹ̀yin náà gbọ́. Because mi ò mọ nǹkan tó máa ń ṣe wọ́n. Kò sí nǹkan tó fẹ́ tí mi ò kí ń fún ẹ. Mi ò mọ nǹkan tó lè jẹ́ ìrònú fún ẹ dípò tó máa sọ pé ó fẹ́ pa ọmọ ọlọ́mọ dànù. Wọ́n dẹ̀ sọ pé arọ ẹlẹ́sẹ̀ kan tó ń dáràn, ọrùn ẹlẹ́sẹ̀ méjì ló ń dá sí. Tírù yẹn bá ṣẹlẹ̀ tó pọ̀ ọmọ ọlọ́mọ dànù ń sìn, ṣé kò tún sọ mí lórúkọ burúkú?
Doctor, ẹ ní láti attend sí patient ní ward 4.
Ok, kò sí wàhálà, wọ́n á yọjú sí i, ẹ̀yin lè máa lọ ṣe wọ́n.
Okay, sir.
Shock lásán ló mú ọmọ yẹn. Driver yẹn ò tí sùn mọ́ bẹ́ẹ̀ rárá, ṣùgbọ́n everything is under control.
Ó ẹ ṣe gan. Ẹ jọ̀ọ́, owó tí mo ṣàṣàn ti wà òkè.
Ah, gbogbo ẹ̀ ló wà òkè.
Tí nǹkan kan míì bá kù láti jẹ́ kọ́ ọmọ yẹn wà alright, ẹ jẹ́ kí n mọ̀. Ẹ má jẹ́ dáràn.
Ọmọ mi dà, dókítà, ọmọ mi dà, dókítà, ọmọ mi dà.
Ẹ farabalẹ̀, ọmọ yín wà in good condition.
Túnjí.
Dọ́lápọ̀, bínú sí mi, Dọ́lápọ̀. Mi ò lè mú nǹkan àbí kí n dẹ́ ẹnu pé mo fẹ́ rí ẹ. Mo mọ orú èèyàn tó jẹ́. Ó dẹ̀ mọ orú èèyàn tí èmi náà jẹ́. Bí mi ò kí ń ṣèyàn rádaràda. Àtìgbà tí mo ti promise ẹ, àwọn nǹkan tí mo ní lágbára mò ń ṣe kó tó di pé nǹkan tó ṣẹlẹ̀ ní ká wá mọ̀ mí. Ìgbà tó mo dé Amẹ́ríkà kì í ṣe nǹkan tó easy fún mi rárá. Mo kàn ń sá láti ibì kan síbì kan ni. Nǹkan kan ṣẹlẹ̀ ní ọjọ́ kan tí mi ò lè ever gbàgbé rárá o. Ní alẹ́ ọjọ́ yẹn, mi ò mọ tó ṣẹlẹ̀ bí àwọn ọlọ́pàá ṣe kó wa dé. Inú àhámọ́ àwọn ọlọ́pàá yẹn ni mo wà for good 2 weeks. Gbogbo èrò ọkàn mi nípa máa dá mi padà sí Nàìjíríà. Mi ì ṣáà mọ nǹkan tó ṣẹlẹ̀. Bóyá Ọlọ́run ti sọ pé màá rí tèmi mú ní ìlú yẹn àbí ayé mi máa dá nínú ìlú yẹn ni. Wọ́n kàn ṣáà ṣe gbogbo ẹ̀ bálabàla, wọ́n ṣáà ní kí n máa lọ. Máa lọ yẹn, òun ni mo bá láàánú pàdé. Aláàánú tọ́lọ́run sí mi lèmi àti ẹjọ́ wà tí mo fi lè wẹ̀yìn, tí mo lè fi wo wájú, tí mo lè fi sọ wípé èmi náà jẹ́ èèyàn níbi tí mo dé dúró yìí. I'm very sorry, kò easy. Lampard àti Sam, kò sí kankan náà àwọn méjèèjì tí mi ò kí ń rán wípé kán bá mi kí àbí kán bá mi wá ẹ̀kan. I don't know bóyá wọn wá jíṣẹ́ fún ẹni, kò tiẹ̀ yé mi. Kò easy fún mi.
Túnjí ò ṣe mí gan ni.
Mo mọ̀.
Ó mú mi kúrò nínú iṣẹ́ tí mò ń ṣe, ó wá daṣọ ìfẹ́ bò mí. Ó ò tiẹ̀ fi ìgbà kankan pè mí rí. Kò dá bẹ́ẹ̀.
Má bínú sí mi, jọ̀ọ́ torí Ọlọ́run, má bínú.
Ǹjẹ́ ìwọ mọ̀ pé ọmọ tó wà lọ́sípítà yẹn ọmọ ẹ̀ ni?
Tí dírẹ́fà fi mọ́tò gbà?
Ọmọ ẹ̀ ni.
Dírẹ́fà mi? Ọmọ mi ni dírẹ́fà mi fi mọ́tò gbà? Are you serious?
Tó bá rántí malaria ọjọ́ sí tí mo ní ó ṣe mí, oyún ló já sí. Mo fẹ́ ṣàlàyé fún ẹ níjọ́ tó ń travel, àmọ́ o ò farabalẹ̀ láti gbọ́rọ̀ mi ni.
Oh my God!
Àmọ́ mo dúpẹ́ pé ọmọ mi ṣì wà láyé, wà láyé àtàlàáfíà. Túnjí, jọ̀ọ́ nítorí Ọlọ́run, ohun tó dẹ èmi àti ẹ pọ̀ bá mi mu. Ṣé ènìyàn ọ̀rọ̀ ẹni?
Kí ló dé tó ń ṣe báyìí? Kí ló tún gbogbo eléyìí tó ń ṣe? O sọ̀rọ̀ ọmọ, ọ̀rọ̀ ọmọ wà lẹ̀, o tún mú ọ̀rọ̀ chain. Kí ló tún papọ̀ pẹ̀lú ọ̀rọ̀ chain pẹ̀lú ọ̀rọ̀ ọmọ tó wà lọ́sípítù?
Túnjí, kò lè yé ẹ. Nǹkan tó wà mọ́ chain ọrùn yẹn ó pọ̀ gan.
Bíi kí ló rọ̀ mọ́ chain tó pọ̀ gan? Ẹ ṣe bí chain tó sọ ló wà lọ́rùn mi. Abọ́ nǹkan ló wà lọ́rùn mi. Chain gangan ló máa jẹ́ kó mọ̀ pé kì í ṣe bí mo gbàgbé ẹ ní gbogbo ibi tí mo wà. Ó wà lọ́rùn mi. Kí ló tún wá béèrè ẹ̀ fún?
Dọ́lápọ̀.
Ma.
Kí ni mo ní lábẹ́?
Chain.
Chain. Chain ni lóòótọ́, àmọ́ kì í ṣe chain lásán. Inú mi dùn pé kì í ṣe pé wọn náà kéré jù nígbà tí màmá mi já láìsí. Mo dẹ̀ mọ̀ nígbà tó já láìsí tó fẹ̀mí ẹ̀ sáyé mi. Ṣorí chain tó ń wò lọ́rùn mi, ó ti di àjogúnbá ìrandíran wa. Ká ní kì í ṣe pé màmá mi fi kú ṣàgbà fẹ́gbọ́n ẹ̀ ni. Ọwọ́ màmá mi ló yẹ kémi ti jogún ẹ̀. Instead tí mo fi jogún ẹ̀ lọ́wọ́ ẹ̀gbọ́n màmá mi. Ṣorí àsìkò tí tó báyìí tí mo fẹ́ ṣíwọ́ ẹ̀ fún ẹ. Ṣorí chain yìí, Dọ́lápọ̀, Níwọ̀n ìgbà tí Ọlọ́run bá fi ààyè gba ọjọ́ tí ojú mọ́, tílẹ̀ dẹ̀ ń ṣú, ní gbogbo ìgbà tó bá ti ń wà ní ọrùn ẹ, tó bá ti ṣe ń bá àánú Ọlọ́run pàdé báyìí, ló máa máa bá ti ènìyàn pàdé. Gbogbo ibikíbi tí ìṣẹ̀dá ẹ bá ti ń sin ẹsẹ̀ lọ báyìí, wàá máa bá àánú ènìyàn àti ti Ọlọ́run pàdé. Ìgbà. Ìkìlọ̀ wá nìyí o. Chain tó wà lọ́wọ́ ẹ̀ yìí, Dọlápọ̀, kì í ṣe nǹkan tó máa ní ẹ, èmi àtàwọn ọ̀rẹ́ mi ń lọ sí party. Ọ̀rẹ́ mi kan ò rí chain wọ̀, ẹ mo wá ní kí n sáré ya ní chain yìí o. Mo fọlọ́run bẹ̀, má ta ògo ẹ fún ọ̀rẹ́ o. Dọlápọ̀, má ta ògo ẹ fún ọ̀rẹ́ o. Ọlọ́run á wà pẹ̀lú ẹ. Nǹkan tí mo fẹ́ fún ẹ nìyẹn.
Àmọ́ mi ṣe bẹ́ẹ̀ mi lè kẹ́ fún ní chain yẹn tẹ́ fi fún àǹtí mi.
Ìtùnú ọlá, má bínú ọkọ mi. Wò ó, mi ì gbọ́dọ̀ gbé ìyá gbá lọ́mọ mi gbá. Bá a ṣe ń tò nídìílé mi ni mo ṣe tó yẹn. Tó bá yẹ ẹ̀gbọ́n ẹ̀ náà máa ṣíwọ́ fún wọn náà. Àmọ́ ṣé o mọ̀ pé òun làgbà? Òun ló yẹ kó ṣiṣẹ́ láti fi tọ́ ẹ, láti fi sìn ẹ báyìí, kó lè máa bá àánú ènìyàn àti ti Ọlọ́run pàdé nínú gbogbo nǹkan tó bá ń dáwọ́lé. Òun ni mo ṣe mú lé lọ́wọ́. Ìwọ sì kéré. Òun ló sì lè járaba láti sá síwájú sá sẹ́yìn báyìí. Torí bẹ́ẹ̀ ṣe sùúrù. Tó bá yóò máa kàn wọ́n náà, ṣó ti gbọ́?
Ṣé mo lè fi sọ́run sí?
Do you know the gravity of power in the tongue? Oh, oh,
Bá mi mú chain ọrùn ẹ jọ̀ọ́, Túnjí, jọ̀ọ́.
Do you know the gravity of power in the tongue? Never you underrate
Omi ìpèsè mi kí n tó wà lọ́rùn mi nítumọ̀.
Tí mi bá fi lè rí chain yẹn nínú ilé, inú ilé yà gbóná mọ́ yín. Ayé yín fẹ́ bàjẹ́ ni mo fi chain sílẹ̀, mú chain.
Wá, ó ya wèrè ni, ó ń ṣí èrè nínú orí burúkú wo nìyẹn?
Bá mú chain mi, chain mi mò ń wá. Ah, ah, torí chain lásán lásán, èmi mo lo chain jáde, orí tẹlifíṣàn ẹ mo ti mú un. Torí chain ló ṣe ń pariwo.
Kí ló ṣe wà very stupid and heartless báyìí? Ṣé mo fi chain sí ẹ lórí báyìí tó máa mú chain?
Torí chain, Dọlápọ̀.
Bá mú kọ́kọ́ bá mú ná.
Dọlápọ̀.
Ṣé yín jíkìlì jẹ́ last and first yín tí wọ́n fẹ́ ṣe orí burúkú nínú yín? Ẹ lè wọ aṣọ mi o, àbí kẹ́ wọ bàtà mi. Ẹ má tún ẹ má jẹ́ kí owó yín kan chain mọ́. Ẹ gbọ́ àbẹ̀ dáhùn.
One of the guys dẹ̀ ka ₦15,000. Ó dẹ̀ kó fún just like that, ó dẹ̀ lọ. Ah, ẹ wá o, ṣé ní ìràwọ̀ tí mò ń lò yìí kò tí ì tó mí lò, mò ń yọ lóní o. Kó lórí burúkú kan máa wá kó wá máa bá mi jíjẹ àbí kó máa pín lò kó lè work o.
₦15,000 just like that.
Just like that.
Tí n bá sọ ẹ máa ní Kíkẹ́ lọmọ ti dé o. Ṣé bí mo sọ fún yín? Ṣé bí mi ni mo mú gẹ̀ yìí wá? Mo sọ fún yín pé ó ń lóògùn.
Tó bá jẹ́ bẹ́ẹ̀ jọ̀ọ́ tó lọ, wọ́n ṣe lè fún ọjọ́ náà. Má gba chain lọ́wọ́ mi. Ẹ́ mi mọ̀ pé chain lágbára tó lẹ́kùn tó sọ yìí. Má bínú sí mi. Owó náà ti rí pé kì í ṣe pé bí ọmọ ta ẹnu ìfẹ́ yìí wà lọ́kàn mi. I'm sorry. Please jọ̀ọ́ má gbà lọ́wọ́ mi. Nǹkan kí nǹkan tó bá fẹ́ máa ṣe fún ẹ. Please.
Túnjí, kí ló ń bá cleaner sọ? Kí ló wà tí cleaner jọ ṣe?
Mo rántí story kan tí mo sọ fún ẹ nígbà tó bẹ̀rẹ̀ sí ní dà mí láàmú nípa past mi nígbà tó wà ní US, tó yẹ kí n mọ̀ pé báwo ni mo ṣe rí. Mo sọ fún ẹ pé lady kan pé ó fún mi lówó tí mo fi ra ticket wá sí America kó tó di pé gbogbo àwọn nǹkan yẹn ṣẹlẹ̀. Lady yẹn.
Túnjí, jọ̀ọ́, torí Ọlọ́run dá mi lóhùn.
Ọmọ òun wò náà ni pé kákan ṣoore fún ẹni tí ó ti ṣèyàn lóore káfẹ́mi mu.
Túnjí, jọ̀ọ́ bá mi mú chain ọrùn ẹ.
Ní sùúrù náà, ṣé bó náà ni mò ń gbìyànjú láti sọ yìí.
Chain báwo? Báwo lọ̀rọ̀ chain ṣe wáyé?
Àwọn problem tí mo sọ fún ẹ pé ó wà lẹ́nu, àbá wàhálà gangan tó wà lẹ́gàngàn sí ni. Tí n tó wà lọ́rùn mi tó máa ń béèrè lọ́wọ́ mi pé kí ló ṣẹlẹ̀, pé kí n bọ́ kúrò tí mo ní pé mo like ẹ̀. Kò yẹ sí tó fi sẹ́sẹ́ ọwọ́ ẹ̀ ni mo ti gbà. Seriously, ládẹ̀ ti fi ẹ̀mí ìmoore hàn. Ah, over ₦300,000 kí wọ́n tó lè kó fún mi pé kí n gbà.
Kí n máa lọ sí US, ó máa ní ibi tó ti dààmú káàkiri fún. Ó ní mo ṣe keep chain sọ́run mi. So this time around ló wá jẹ́ kí n mọ̀ sí pé chain tó wà lọ́rùn mi kì í ṣe chain lásán.
Dá mi lóhùn náà.
Mo ṣàlẹ̀ tí ń explain, mo ṣàlẹ̀ ń gbọ́ tí mo sọ. Ẹni tí èmi náà sọ fún ẹ pé ó ràn mí lọ́wọ́ tó tí mo bá pàdé tó jẹ́ aláàánú tí mo rò pa aláàánú ni tí mi ò mọ̀ pé chain ọrùn mi ó ní. Nígbà tí mo pàdé ẹ̀ náà, farabalẹ̀, for God's sake.
Ẹ sọ kí ló máa ṣẹlẹ̀ báyìí?
Mo ń try láti bẹ̀ náà ni, a máa bẹ̀ pé kó má bínú, kó má gbà lọ́wọ́ wa náà ni.
Ẹ fún ní chain ẹ kó máa mú chain ẹ lọ.
Wọ́n rántí pé àìmọye ìgbà ló ti fẹ́ bọ́ lọ́wọ́ mi tí mo ní pé kó fi sílẹ̀.
Mo rántí.
Kò yẹ ń sìn, wọ́n try láti jẹ́ kí n mọ̀ sí pé màmá ẹ̀ fún mi pé kò sí anybody tó wọ̀ sọ́run tí ayé ò ní dà, tí ò ní wà òkè. Kò yẹ ń sìn, so possibility wa kò jẹ́ pé gbogbo nǹkan tí mo ní láti pàṣẹ chain yìí ni.
Kí ló máa ṣẹlẹ̀ báyìí sí?
A máa má bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ báwo, kò fẹ́ fọgbọ́n fẹ́yàwó kejì. Bẹ́ẹ̀ báwo, ń tẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún ní chain ẹ kó máa lọ.
Ẹ wo, èmi gan ti ready láti fọkọ lọ́kọ jọ tó lọ́nkọ tó dára pọ̀ ni kò bá mú.
Dọ́lápọ̀ jẹ́ òun ló dàgbà.
Àdéhùn ayọ̀, àdéhùn rere, àdéhùn ìdùnnú tó bá mi dá. Àdéhùn ayọ̀, àdéhùn rere, àdéhùn ìdùnnú tó bá mi dá. Mo ṣẹ̀ o, mo ṣẹ̀.
Seriously.
Mo ṣẹ̀.
Kò sí bí mo ṣe lè bẹ̀rẹ̀ sí ní dúpẹ́. Ojoojúmọ́ ni máa ń rántí. Ẹ máa ń wo gbogbo nǹkan tó ṣe fún mi nígbà tí a wà ní Amẹ́ríkà. Ó jọ mí lójú, ó yà mí lẹ́nu. Àárín mi àti ẹ̀ la wà ń bí, òun ni mo ṣe ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Kódà mo lè jáde síta kí n sọ lójú gbogbo èèyàn kí n jẹ́ kó mọ̀ wípé o ṣoore ńlá fún mi. Thank you so much. Nítorí pé nígbà tí mo dé Amẹ́ríkà mi ò ti ẹ̀rọ kó bóyá lè easy fún mi rárá. But you make everything easy for me. Dé level pé mi ò tiẹ̀ lè sọ pé bàbá ẹ̀ ni mo fi jìyà rí lọ́jọ́ ayé mi.
Ọkùnrin, ṣé kìí ṣe pé gbogbo lọ̀bílọ̀bí tó ń ṣe yẹn tó ra wà l'Amẹ́ríkà ni láti wà ní Nàìjíríà sìn, ṣé ò ní change? Ṣé wẹ̀ ò ní change?
Nàìjíríà la wà ẹ̀ tí mò ń promise ẹ̀ báyìí. Kì í ṣe kó bí wọ́n tó ra wà l'Amẹ́ríkà ó ní mo ṣe ṣojú ayé lọ. Ohun tá à ń ṣe l'Amẹ́ríkà náà la gbé débi. Kò yẹ, mo tún promise ẹ̀ again wípé kò sí ẹni obìnrin kankan tó máa wọ àárín mi àti ẹ̀. Àní tó bá ku èmi kọ̀ lásẹ̀ pé kí irú nǹkan bẹ́ẹ̀ kó ṣẹlẹ̀, mi ò lè ever disappoint ẹ.
If you can fulfill all your promises, èmi gan ò ní disappoint ẹ. Ọlọ́run ní yà wá o. I love you so much.
Thank you so much, dear. I appreciate you. Love you, dear.
Àdéhùn ayọ̀, àdéhùn rere, àdéhùn ìdùnnú tó bá mi dá. Àdéhùn ayọ̀, àdéhùn rere, àdéhùn ìdùnnú tó bá mi dá. Mo ṣẹ̀ o, mo ṣẹ̀, mo ṣẹ̀ o, mo ṣẹ̀. Bójú bá ẹjú, kó máa yẹ̀ wò. Jọ̀wọ́ má gbàgbé ọ̀rọ̀ tá a jọ sọ.